Méjì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́, tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Tó a kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa pé ẹ màmá tó káàbọ̀ sórí ètò fún tásìkò yìí. Abala kejì ètò òun la wáyé. Ká máa kí ọkùnrin, ká kí obìnrin, ká kí gbogbo ẹ̀yin fáǹsì wa. Ṣùgbọ́n kó tó di pé a tẹ̀síwájú, ìkéde kan bẹ tí a fi síta ní inú first program. Mo tún máa repeat ẹ̀ fún yín láìpẹ́ yìí so that ẹ̀yin tẹ́ jẹ́ ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀ ń lè understand ọ̀rọ̀ yìí dáadáa. Ẹ rí i pé lówe-lówe òun la máa ń sọ̀rọ̀, nítorí àwọn ọ̀rọ̀ míì wà tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ kọ́ la lè sọ lórí afẹ́fẹ́, pàápàá jùlọ ibi tọ́rọ̀ dé dúró níbí báyìí. Mo ń sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ celebrity ò lè sọ̀rọ̀ ló máa ń affect wọn underground. A sọ nǹkan kan fún yín nípa ọ̀dàlẹ̀ ǹjẹ́ òní, ó dẹ̀ ti bí wàhálà. Ọ̀rọ̀ táwa ń sọ fún yín yìí, Ọlọ́run má jẹ́ ká rí nǹkan tí ó máa affect ibi tí àtilé àtilé iṣẹ́ tá a kọ́ àti gbogbo ẹ̀, kó lọ́ọ́ má jẹ́ ká rí nǹkan tí ìmọ̀ràn tá a máa ṣe lórí wa. Ìdí nìyẹn tí ẹnìkan fi mú ìmọ̀ràn yẹn wá pé ẹ wo àwọn tó bá jẹ́ kókó nínú fáǹsì yín, owó tó bá ti níye àbùkù kan, kàkà kẹ́ lùsì nǹkan tó tó báyìí, ẹ pé àwọn fáǹsì yín tó fẹ́ yín dénú, tó dẹ̀ jẹ́ àwọn tó jẹ́ àwọn tí Ọlọ́run lè lò. Lóòótọ́ kíní yẹn ó ti fẹ́ ga ju ẹ̀mí wa lọ, but I believe pé a rí nínú àwọn fáǹsì wa tí wọ́n ń wò wá, ṣùgbọ́n táwa ò mọ̀ wọ́n. A dẹ̀ rí nínú àwọn tá a mọ̀ náà tó jẹ́ pé a mọ̀ pé wọ́n tó bẹ́ẹ̀. Òun ló jẹ́ ká sọ ọ̀rọ̀ yẹn pé ẹ̀yin tẹ́ bá jẹ́ fáǹsì wa, tẹ́ mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ wa dénú, àwọn issue kan wà on ground níbi tí iléeṣẹ́ wa wà ní Ghana bíbáyìí, látàrí pé ìwà àwọn èèyàn, ìwà ọ̀dàlẹ̀ tá a sọ fún yín lọ́jọ́ sí àtàwọn kásáfikẹ́ káfíṣẹ́nu ká dákẹ́. Bẹ́ẹ̀ kókó tó wà ní ọ̀rọ̀ yẹn ni pé a nílò urgent support yín láti lè clear wàhálà yẹn kúrò nílẹ̀. But ọ̀rọ̀ yẹn wà fún ẹ̀yin tó bá jẹ́ pé ẹ wà capable láti support. Ó wà fún ẹ̀yin tó bá jẹ́ pé ẹ lágbára. Àwọn olórin fújì máa ń kọ kínní kan, wọ́n á ní ká jùmọ̀ ṣọ̀kan ká gbé sókè. Fuji Musician Association, ẹ jẹ́ ká jùmọ̀ ṣọ̀kan ká gbé sókè. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́dọ̀ wa ń bí báyìí, ó fẹ́ ga ju ẹ̀mí wa lọ. So ìdí tá a ṣe ń sọ nìyẹn pé ẹ̀yin fans tó bá jẹ́ pé gbogbo yín náà lẹ́nífẹ̀ẹ́ wa ọ̀bẹ tí gbogbo èèyàn kọ́ ló lágbára, gbogbo èèyàn kọ́ ló wà capable. A nílò urgent support, but kò ń ṣe nǹkan tá a lè discuss lórí afẹ́fẹ́, àfi fún ẹni tó bá kàn wish tó kàn. Ẹni tó dẹ̀ wish yẹn kò ń ṣe ẹni tó kàn máa sọ pé ká máa sọ story fún òun. Á jẹ́ ẹni tó jẹ́ pé ó wà capable láti lè support wa lásìkò yìí. Kíní yẹn ga díẹ̀, ọ̀rọ̀ yẹn dẹ̀ serious díẹ̀. So láti lè jẹ́ ká mọ̀ pé aláwọn èèyàn ńláńlá adẹ̀ láwọn èèyàn gidi nínú QH Radio, òun la ṣe announce ẹ̀ jáde. A ní dákọ̀ pé ẹni báyìí, but ẹni tó bá lè volunteer ara ẹ̀ pé èmi á dúró máa support yín lásìkò yìí lábẹ́ bó bá ti wulẹ̀ kó mọ̀, ẹ lè contact mi lẹ́yìn tá a bá parí program. Màá lè narrate tó ṣẹlẹ̀ fún irúfẹ́ ẹni tó bá ní lọ́kàn láti jẹ́ ọ̀kan lára àwọn tó máa dúró tì wá ká lè paná problem yẹn. Ẹ ṣé gan. Lẹ́yìn ètò, ẹ̀yin tẹ́ bá ní interest láti mọ̀ nípa ẹ̀ tàbí tó bá wù yín láti jẹ́ ọ̀kan lára àwọn tó máa support wa lásìkò yìí lórí nǹkan yẹn, tá a bá parí ètò, ẹ lè pè mí kẹ́ béèrè. But ẹ jẹ́ ká kọ́kọ́ délé iṣẹ́ OEA fún ti Ìwúre ọdún tuntun ilé tá à ń polówó lọ, ẹ kú kalẹ̀.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Tó ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, àwọn èèyàn kan repeat ẹ̀ fún mi sìn, wọ́n ní ó dàbí pọ́rọ̀ tí mò ń sọ kò yé àwọn dáadáa. Okay, I only hear anyone interest. Okay, títorí mọ́mí wa ìyálọ́jà, ìyálọ́jà wa ní Dublin ní the Republic of Ireland, wọ́n ní kí n repeat ọ̀rọ̀ yẹn. Okay, ẹ jẹ́ kí n repeat ọ̀rọ̀ yẹn torí àwọn tó jẹ́ pé ó lè má yé wọn. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tí mo sọ fún yín lọ́jọ́ sí, tẹ́ bá rántí, lówe-lówe náà ni mo sọ, tí mo sọ pé àbọ̀dé ti wọlé, aráalé pẹ̀lú aráàta tán connive papọ̀. Mo sọ fún yín lọ́jọ́ kan pé problem kan wà tó ṣẹlẹ̀, pé tá a bá rẹ́nikẹ́ni tó ń bá yín dín ìkẹ́ ṣọ́ra. Now nǹkan yẹn ti wá lead síbi pé ó lè fa ká lùsì nǹkan tó jẹ́ pé tẹ́ ẹ bá padà gbọ́, ó máa dùn yín lọ́kàn. But àwọn àtúnṣe kan wá wà tá a lè ṣe lórí ẹ̀ tó máa jẹ́ pé ó máa jẹ́ kí ìṣòro yẹn lọ sílẹ̀ padà. Àbọ̀dé tó wọlé lọ́jọ́ sí yẹn, ó lè fa kọ́nà má jẹ́ kárí nǹkan tó lè fa ká lose àwọn nǹkan kan tó jẹ́ pé ibi tí iléeṣẹ́ wa gan wà, àwọn ọ̀tá ranjú síbẹ̀ pẹ̀lú àwọn tá a ná gbàbọ̀dé tán jọ ṣiṣẹ́ papọ̀. But ìrìn kan ti wà tá a tó ń lọ lọ́wọ́ tí mi ò lè ṣàlàyé púpọ̀ jù lórí afẹ́fẹ́. Ó wá fa ká nílò support ẹ̀yin èèyàn, ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bíi 10 tó bá strong nínú mẹ́mbà wa, wọ́n lè bá wa paná problem yẹn, because kíní yẹn ti ga ju ẹ̀mí tiwa lọ. Àwọn fans wa kan ti mọ̀ nípa kíní yẹn tẹ́lẹ̀, bí àwọn bíi méjì kan mọ̀ nípa ẹ̀. So kíní yẹn ti wá lead síbi tó jẹ́ pé solution kan wà lórí ẹ̀. Ìyẹn tá a bá rí nínú ẹ̀yin fans wa tẹ́lẹ̀ fún wa ní I need urgent support lórí problem tá a sọ fún ipò ṣẹlẹ̀ ń jò ní. Gbogbo ẹ̀ ń ṣe nǹkan tá a kàn lè sọ lórí afẹ́fẹ́, but ibi tọ́rọ̀ yẹn dé dúró fún wa láti má lùsì nǹkan tó bá pọ̀ jù, a nílò urgent support ẹ̀yin èèyàn kan nínú ẹ̀yin fans wa. Urgent intervention ẹ̀ láti dìde fún wa lásìkò yìí. Kò ń ṣe gbogbo wa o. Ẹni tó lè dá sí i á jẹ́ ẹni tó bá jẹ́ pé ó mọ bóun ṣe tó, pé à tèmi náà bá dé support àwọn bíi 10 tán lè fún ẹni tó bá wà capable.
Ṣẹ́gun máa ń sọ kínní kan, oníkálukú mọ bó ṣe tó nínú ọkàn ẹ̀. Mi kì í fẹ́ ká inconvenient ẹni tí kò bá lágbára nǹkan, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀. But nínú wa ń bí, a lè rí èèyàn kan ṣoṣo tóun nìkan lè ṣe tá à ń sọ yìí, but àwa ò dá ẹni yẹn mọ̀. A lè rí èèyàn méjì tó lè dìde pé kí ló ń ṣẹlẹ̀, tá a dẹ̀ bá wa solve. A lè rí èèyàn márùn tó máa team up, ó lè jẹ́ èèyàn 10, but àwa ò mọ àwọn yẹn, àwọn yẹn ń wò wá. Òun la ṣe put ẹ̀ sí general, but a ní lè sọ̀rọ̀ yẹn ju bá a ṣe ń sọ yìí náà lọ. La ṣe ní ẹni tó bá ní interest láti mọ kí ni problem tó wà on ground àti pé kí ni support táwọn lè fún wa, àwọn la ní kàn pè wá lẹ́yìn ètò, because kò ń ṣe gbogbo ọ̀rọ̀ yẹn la lè sọ lórí afẹ́fẹ́. Ọ̀rọ̀ tọjọ́rọ̀ ẹ̀yìn ètò ni, but a ní láti wà force ká sọ ìwọ̀nba tá a sọ jáde fún ẹ̀yìn yẹn so that ẹ lè understand ibi tí ọ̀rọ̀ ẹni tó bá ní interest, ibi tó ti jáde nìyẹn. Fún ẹni tó bá kàn rò pé bí mo ṣe wà, mo mọ ara mi náà, kíní yẹn, èmi náà lè team up pẹ̀lú àwọn bíi márùn àbí àwọn mélòó tán fẹ́ ṣe. Fún ẹni tó bá ẹni pé mo ṣáà ń repeat kíní yẹn, fún ẹni tó bá mọ̀ pé nínú ọkàn ara ẹ̀ òun wà capable láti fún wa ní support yẹn at this time. Mo lérò pé ó ti yé yín báyìí. Ẹni tó bá fẹ́ mọ much ń pa ẹ̀, tá a bá parí ètò, a lè sọ nǹkan tá à ń gbé yẹ̀wò nìyẹn. Now, ẹ jẹ́ ká kí gbogbo àwọn tó jẹ́ pọ́n ti wọlé sórí ìlà. Tá a bá kí wọn tán, àwa tẹ̀síwájú ọ̀rọ̀ tá a gbé wá. Àbí ká tiẹ̀ ṣe báyìí? Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Ọ̀rọ̀ tá a gbé wá yẹn gangan, ẹ jẹ́ ká kọ́kọ́, ok, ẹ jẹ́ ká kọ́kọ́ kí àwọn tó ti wà lórí ìlà. Ọlọ́wọ́ bọ́tìnì, ẹnjìníà Akíọ́lá látàbújá, mo mà ti rí yín bẹ̀. Akínpẹ́, káàbọ̀ sórí ètò. Then tààtún níná, àǹtí tó yọ̀ láti Kòròdú, ẹ káàbọ̀ sórí ètò. Mr Ibro Malaika Balógun wa, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò. Grandma àfin láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò. Ọmọjagun láti Libya, ẹ káàbọ̀ sórí ètò. Tààtún níná, àǹtí Fadékẹ́mi láti UK, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Ọmọwùmí Ògúnlẹ́yẹ, a kí i pé ẹ káàbọ̀ sí orí ètò. Mrs Ọmọwùmí Ògúnlẹ́yẹ, ó mà tó ó tọ́jọ́ mẹ́ta. A kí i pé ẹ káàbọ̀ sí orí ètò mọ́. Tààtún ni, tààtún ni, tààtún ni o. Mo fẹ́ sáré kí gbogbo àwọn tó bá yẹ pé wọ́n ti wà lórí ìlà bá a ṣe ń sọ̀rọ̀ presently. Mr Benjamin, akínpẹ̀, káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Yes, Mr Benjamin Gbógunmi tiwa nìkan ṣoṣo, ẹ ṣeun gan, ẹ káàbọ̀ sórí ètò sá. Tààtún ni o. Great grandma, great grandma wa láti UK, akínpẹ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ambassador láti South Africa, yes, àwọn náà ti wọlé. Lẹ́yìn ìgbà yẹn, ká wá lọ sórí àwọn tó gba pa bíbá ìwọlé. Ìyálọ́jà wa láti, ok, ìyálọ́jà wa Mrs Taiwo láti Republic of Ireland, mọ́mí wa, ẹ ṣe káàbọ̀ sórí ètò mọ́. Ta tún ni, ta ló tún ti wà ń bẹ̀? Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, ẹ káàbọ̀. Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, àwọn náà ti wọlé, wọ́n ti wà lórí rédíò pẹ̀lú wa bá a ṣe ń sọ̀rọ̀ yìí. A dẹ̀ kí Mr Seun látàgègè, Mr Seun látàgègè, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Ta ló tún wà ń bẹ̀? Evangelist Stephen láti United Kingdom, àwọn náà ti wọlé. Grandma àfin, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò mọ́mì. Ta tún ni? Ok, àti kí wọ́n bẹ̀, àwọn náà tó ti gbàgbà wọlé. Grandma àfin, àti kí àwọn náà, àti kí gbogbo àwọn tó ti wà lórí ìlà for now. Now, fídíò kan bẹ́ẹ̀ ń bí, ọ̀dọ́ audio ni, ṣùgbọ́n fídíò ni, ṣùgbọ́n audio ẹ̀ ni máa play fún yín. Audio ni fídíò ni, but audio tó wà nínú ẹ̀ òun ni mo máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Kí n tó ṣàlàyé ẹ̀ fún yín, story tó wà ń bẹ̀ ni wípé Ní ọjọ́ sí nígbà tí Mohbad tó kú, mo kàn fẹ́ ṣàlàyé díẹ̀ fún yín kí n tó play audio yẹn, because video níbẹ̀ tí audio tó wà ń bẹ̀ òun la máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Now, lọ́jọ́ sí nígbà tí Mohbad kọ́kọ́ kú, ìyá Mohbad wà nílé Mohbad, ó jókòó síbẹ̀, àwọn èèyàn wá kí ẹ. Tẹ̀lé mi dáadáa lórí ọ̀rọ̀ yìí o, so that a lè yé yín dáadáa. Now, ìyá Mohbad ó jókòó, àwọn èèyàn wá kí i, ó wá ń sọ àwọn statement kan. Ó ní kán bá òun wá Naira Marley, ó ní kán bóun wá Naira Marley, kán bóun wá Naira Marley, kán bóun wá Naira Marley. Ó nítorí Naira Marley òun ló fìyà jẹ ọmọ òun títí tó fi kú. Meanwhile, ní gbogbo ìgbà tí ìyá Mohbad jókòó sílé Mohbad yẹn, ó ti gbọ́ pé òun àti Wùmí jà o. Ẹ rí i pé ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ òun ni wọ́n ti ń lo ìyá Mohbad. Ilé Mohbad ni ìyá Mohbad wà lọ́jọ́ yẹn. Ó dẹ̀ ti gbọ́ pé ìjà ló pa. Ó ti gbọ́ as at that time pé ìjà tí wọ́n jà ló pa. Ó wá tún sọ pé ká máa bò wá Naira Marley, ká máa bò wá Naira Marley àtàwọn tó fún ní omi ásìdì kan mu. Ṣé ẹ mọ̀ pé àwọn NDLEA jáde ńgbà yẹn tán sọ pé àwọn ò fún lómi kankan tàwọn, omi tàwọn kọ́ ló pa o? Ní gbogbo ìgbà náà, kò sẹ́ni tó mọ̀ pé ìjà kankan ó ṣẹlẹ̀ nulẹ̀. Ibi tí mò ń lọ, ẹ ṣì máa gbọ́ ọ́díò yẹn o. Ìyá Mohbad jókòó nílé Mohbad, ó dẹ̀ ti gbọ́ pé ìjà tóun àti Wùmí jà, ìjà yẹn ló pa. Wọ́n wá ní kó máa sọ jáde pé Naira Marley ló pa, Naira Marley ló dààmú ẹ̀ títí tó fi kú. Meanwhile, gbogbo wọn mọ̀ pé ìjà ló pa, kò ń ṣe Naira Marley. Wọ́n wá ní kí wọ́n ariwo Naira Marley bọ̀ ẹnu so that àwọn èèyàn á lè fojú sọ́dọ̀ Naira Marley, wọ́n á lè gbàgbé kó tó di pé àṣírí ìjà wa jáde. Ẹjẹ́ àgbọ̀ kínní, ẹjẹ́ àgbọ̀ kínní yẹn náà.
Mú náírà jáde, ẹ bá mi wá náírà, àlè dá wá. Àwọn ò lè dá náírà wá. Òun ní mo mọ ọmọ mi sọ fún mi, ó máa ń threat ọmọ mi ní. Ẹ bá mi wá Naira Marley, ẹ bá mi wá jáde o, ẹ ṣàánú mi, nǹkan tẹ̀lé ṣe fún mi nìyẹn o. Ẹ bá ti bá mi wá jáde, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Àti àwọn tó lọ fún ní omi, ó sọ fún mi, wọ́n fún ní bottle water, àwọn nd kìíní kan, mi mọ̀ bí mo ṣe fẹ́ sanwó. Wọ́n fún ní bottle water omi, ó ní bottle water yẹn lòun mu mọ́ mi. Ó ní trust me, ó ní I trust you, ó ní ṣe.
Ṣe ẹ̀ ń dé point yẹn? Naira Marley àtàwọn tó fún lómi, wọ́n rí fà sáwọn NDLEA. Bẹ́ẹ̀ ìyá Mohbad dẹ̀ ti gbọ́ gbogbo ìgbà yẹn pé ìjà tí wọ́n jà ló ṣokùnfà ikú ẹ̀. Àtilẹ̀ ni wọ́n ti ń lo woman yẹn gẹ́gẹ́ bí instrument. Ẹ máa fọkàn bá mi bọ̀ kẹ́ ẹ lè mọ nǹkan tẹ́ máa dá sí o. Ìyá Mohbad wá mú ariwo Naira Marley àtàwọn NDLEA, ariwo tó mú bẹ̀rù nìyẹn. Ẹ já gbọ́ síwájú.
Mo ní mo ti béèrè mọ́ bottle water, ó ní wọ́n fún òun ní omi yẹn. Ó ní torí wọ́n ṣe threat owó jọ yẹn, òun wá tó ti fẹ́ ra omi. Ó ní wọ́n á jẹ́ gbé bọ́ omi yẹn fún bottle water lòún wá mu. Ó ní tó ń ṣe mu bottle water yẹn, ó ní community bẹ̀rẹ̀ sí ṣe òun. Ó ní òun ò mọ nǹkan tó ń ṣe òun mọ́. Ó ní mo ní ọmọ mi máa kí ọ́ ti dá ẹ̀, mo máa nà tó bá ti lọ sí show tó yẹ kó lọ, kò ní lè lọ, ó máa nà ni.
Ṣe rí i pé ọ̀rọ̀ nínà tí wọ́n ná kiri ṣó làwọn tẹnu mọ́? Gbogbo ìgbà yẹn wọ́n dẹ̀ ti mọ̀ pé ìjà ló pa. Ìyàlẹ́nu tó wà ń bẹ̀ ni pé ó ṣe rọrùn fún wọn láti jẹ́ pé ìyá Mohbad ni wọ́n sọ di instrument tí wọ́n ń lò láti ilẹ̀. Lásìkò ìgbà tí pé Wùmí wà ń bẹ̀ yẹn, gbogbo àwọn tó wà ń bẹ̀ nígbà tí Mohbad kú tí wọ́n mọ̀ pé ìjà ló pa, wọ́n jọ wà ń bẹ̀. Wọ́n dẹ̀ ní kí ìyá Mohbad máa sọ pé náírà ló pa, kán lọ bá wọn wá àwọn tó fún lómi, omi tó mu ló pa. Gbogbo wọn, ẹ̀rí ọkàn á dẹ̀ máa jẹ́ wọn pé hey, ìjà ló dẹ̀ pa o. Ẹ gbọ́ síwájú díẹ̀ sí i.
Àti Sam Larry, mi mọ́ ẹni tó ń pè bẹ́ẹ̀.
Ṣe gbọ́ báyìí? Àti Sam Larry.
Mi mọ̀ ẹ̀yọ́ kọ̀ọ̀kan, mi mọ̀ alágbára.
A mọ̀ pé Sam Larry dẹ̀ nà káàkiri tá a rí fídíò.
Kò wá sí ẹnikẹ́ni tó mọ̀ ní gbogbo ìgbà yẹn pé Naira Marley, Sam Larry nínà wọn wá kọ́ ló pa. Bí àwọn èèyàn ṣe wá ń kí wọn yẹn, ẹ wo bẹ́ẹ̀ rí ọkàn ṣe rí. Wùmí wà ń bẹ̀, àwọn tí wọ́n jọ wà ń bẹ̀ ńgbà tó kú wà ń bẹ̀. Bọ́n ṣe ń dákọ̀ Naira Marley, Sam Larry, tó dẹ̀ pé ìjà ló pa, wọ́n wá ti ìyá ìṣíwájú kó máa pariwo Naira Marley, Sam Larry. Ṣe é rí pé Ọlọ́run tí ò ń ṣọba ìkà ló padà tó àṣírí yẹn? Ẹ já gbọ́ síwájú.
Agbára kankan, ṣùgbọ́n mo ti rí i báyìí. Ẹ ti promise mi, ẹ bá mi wá náírà jáde o.
Ṣé ẹ gbọ́ nǹkan báyìí?
Náírà jáde.
Ṣé ẹ gbọ́ nǹkan báyìí?
Ó fọmọ mi ṣẹrú ni.
Ṣé ẹ gbọ́ nǹkan báyìí?
Títí ìgbà mi wá jáde, gbogbo àti ọmọ mi wà lọ́dọ̀ náírà, kò fún mi ní owó kankan o. Àfìgbà tó kọ̀, ẹ jọ, ẹ bá mi wá jáde. Ọmọ mi ló máa sọ pé kí n má jẹ́ kó pa mí. Èmi náà mo máa sọ pé mo mọ̀yàn pé tí mo bá lọ bá àwọn èèyàn kan, mo máa ní kí n má jẹ́ kó pa mí, pé kí n jọ, kí n má jẹ́ kó pa mí. Ọ̀rọ̀ pé kó má pa mí ló sọ títí títí tó fi kú.
Ṣé ẹ gbọ́ nǹkan? Ibi tí mo fẹ́ ká parí ẹ̀ sí nìyẹn. Ìyá Mohbad ní ọ̀rọ̀ má jẹ́ kán pa òun ló sọ títí tó fi kú. Ìbéèrè ni pé ṣé ọ̀rọ̀ tó sọ tó fi kú nìyẹn ṣá? Kò sẹ́ni tó tí ì gbọ́ níta ń gbà yẹn pé ìjà tí wọ́n jà òun ló pa. Kí la wá lè sọ pé ó lè ṣokùnfà kán bẹ̀rẹ̀ sí ní lo ìyá Mohbad immediately tọmọ ẹ ti kú báyìí? Òun náà ló dàbí spokesperson tó jẹ́ agbẹnusọ fún wọn. Ṣe mọ̀ wọ́n believe pé ìyá ẹ̀ ló ń sọ̀rọ̀ yìí? Gbogbo ìgbà yẹn, ìyá Mohbad ní kán máa wá Naira Marley káàkiri tóun ló pa ọmọ òun. Bàbá Mohbad ní Naira Marley kọ́ ló pa á, pé ó kàn fi àjùlọ hàn ọmọ òun. Ṣe rí pé òótọ́rọ̀ ó ti wà látilẹ̀ lẹ́nu bàbá Mohbad? Ìyá Mohbad Naira Marley ló pa àwọn àti Sam Larry. Bàbá Mohbad ní Naira Marley kọ́ ló pa. Kí ló fà á ni pé àwọn méjèèjì mọ̀ pé ìjà kan ṣẹlẹ̀ nínú ilé, wọn dẹ̀ sọ jáde. Ibi tá à ń lọ nìyẹn. Kí ló lè fà á tó fi jẹ́ pé látilẹ̀ òun ni wọ́n ti jẹ́ pé ìyá Mohbad ni wọ́n ń lò lẹ́ni tó jẹ́ pé yóò máa defend àwọn tó ṣekú pa ọmọ yìí? Àtilẹ̀ níyà Mohbad ti ń jẹ́ agbẹnusọ fún àwọn tó ṣekú pa. Ní tá a fẹ́ dá sí, tá a fẹ́ kẹ́ ẹ bá wa fi ojú àgbà wò, òun nìyẹn. Ní tá a fẹ́ kẹ́ ẹ dá sí, kẹ́ ẹ bá wa fojú àgbà wò, òun nìyẹn o. Tó ẹ já gbọ́ ìpolówó Kibla Time. Lẹ́yìn tá a bá ti dé, a máa ṣojú òpó lẹ̀. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé pé iléeṣẹ́ Kibla Time, nǹkan tó ń ṣe ń bẹ̀ ni pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sórílẹ̀-èdè Saudi Arabia. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe umura àbí ẹ bá fẹ́ ṣe hajj, bóyá umura December àbí umura tinú àwẹ̀, eléyìí tẹ́ bá fẹ́ lọ ńbẹ̀, iléeṣẹ́ Kibla Time, ẹ tètè pè wọ́n. Àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí, tẹ́ fẹ́ di aláàjì tuntun, alájà tuntun 2025, bóyá ẹ fẹ́ lọ fúnra yín àbẹ́ fẹ́ rán yẹn lọ, ẹ tètè pè wọ́n iléeṣẹ́ Kibla Time kan forúkọ yín sílẹ̀. Wọ́n ní gba owó pé ẹ forúkọ sílẹ̀ o, but àǹfààní tó wà ń bẹ̀ ni wípé tó bá di àsìkò ìgbà tẹ́ ẹ bá fẹ́ lọ, owó tẹ̀yìn tẹ́ ẹ bá tètè forúkọ sílẹ̀ sìn tẹ́ ẹ bá máa san, ó máa kéré sí owó tí àwọn tó bá ṣẹ̀ dé nílé ta wà. Owó yẹn máa kéré gan sí tiwọn. Àǹfààní tó wà ń bẹ̀ nìyẹn. Ẹ já gbọ́ kúrò wọn àbọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn.
Àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní lè ṣe Kiblatain, +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó nǹkan tá à ń gbé yẹ̀wò, ẹ má gbàgbé, kí lẹ lè rò pé ó lè fa nǹkan tó fi jẹ́ pé ìyá Mohbad ló dàbí irinṣẹ́ tí wọ́n ń lò láti lẹ̀ títí tó fi di nǹkan bíi ọ̀sẹ̀ kan àbọ̀ ọ̀sẹ̀ 2 sẹ́yìn tójú ẹ̀ ṣẹ̀fẹ̀ máa là yìí? Nǹkan tá a ní ká yiri wò lórí ètò nìyẹn. Lẹ́yìn ìpolówó àti ṣojú òpó lẹ̀, afẹ́kájọ fi ojú sùnùkùn. Hello ma. Hello ma.
Hello.
Mọ́mí wa.
Hello, Alhaji.
Mọ́mí wa, mọ́jì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀, ẹ káàbọ̀ sórí Ẹ káàbọ̀ sórí ètò mà.
Kábíyèsí o. Ẹ pẹ̀lẹ́ o.
Àwa nìyẹn o.
Jàre. Àwa nìyẹn bí yìí náà o. Àwa nìyẹn o. Mo ní kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní wọlé. Wọ́n mọ àwọn èèyàn tó jẹ́ pé gbogbo nǹkan tẹ́ ti ń sọ, ó máa ká wọn lára gan. Wọ́n dẹ̀ máa ní analysis. Mo ní kó tó ṣe yẹn kí n kúkú súré wọlé.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀ mà.
Mo júbà fún everybody.
Má jẹ́ ó bàjẹ́ àtàgbọ̀rọ̀dún wá.
Àwa nìyẹn o, àwa nìyẹn o.
Ẹ ra mọ́mí.
Nǹkan tó lọ sókè ó máa wálẹ̀. Nígbà tá a wà ní school, ní yunifásitì, a máa ń sọ wípé lálátùrúkú ilẹ̀ ló ń bọ̀. Àwọn tó bá ti ṣe ẹgbẹ́ àwọn pine wine kí níta máa ń ṣe nígbà yẹn, Kálukú wa gbà.
Ẹgbẹ́ ẹlẹ́mu.
Ah, gbogbo wa tábà ti ní lálátùrúkú sílẹ̀ ló ń bọ̀. Gbogbo tó lọ sókè kò sí ni ó máa wálẹ̀. So ẹ jẹ́ ká fọkàn sọ́dọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀ ló máa níyànjú.
Àmín mà.
Lágbára Ọlọ́run, Olúwa máa fi hàn, ó máa fi àlékún, ó máa fi kún gbogbo ẹ̀ máa da ojú tẹ̀ máa di àwọn ojú máa ti àwọn ọ̀bàjẹ́ Aláìda.
Àmín. Àmín mà.
Ẹni tó ń báyàn lórúkọ jẹ́, ẹni tó ń báyàn ní gbogbo nǹkan jẹ́, ẹni tó tẹ̀ fẹ́ gba nǹkan tí ò yẹ kó gbẹ́, ẹni tó ń ṣọlẹ̀, tó ń ṣe nǹkan tí ò tọ́ sí, tó fẹ́ jẹ́ kó máa ojú máa ti gbogbo wọn. Ọlọ́run dẹ̀ máa, Ọlọ́run máa mú gbogbo wa.
Àmín mà.
Sọ àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, praise the Lord, àtàlẹ́ alhamdulilayi.
Bẹ́ẹ̀ ni mọ́mí.
Àti láti máa sọ ẹ pẹ̀lẹ́, bá mi kí gbogbo àwọn èèyàn o.
Yes, ma.
Èmi ni mo mọ̀ pé mi ni mo kọ́kọ́ dé orí
Ẹ̀yin number one.
Èmi ni mo, because ẹ jẹ́ mọ̀ pé grandma ni ó máa ń gba gbogbo, ó máa ń gbà, ó máa ń gbà, but mo kàn ní à jẹ́ kí tí mi bá ti lè mí ìfẹ́ mi ò ní lè gbà mọ́, mo mọ̀ bẹ́ẹ̀, I know. So that's why I just said okay, tèmi náà fọkàn ẹ kí n sọ fún yín náà pẹ̀ fọkàn balẹ̀.
Yes ma.
That is that. Then ẹ wá jẹ́ kí n dá sí nǹkan tẹ́ gbé sí orí ètò ǹsìn.
Tá gbé wá.
Gbogbo àwọn nǹkan tẹ́ ti ń gbé sí tẹ́lẹ̀, gbogbo nǹkan tó yẹ ká máa sọ náà ni àwọn èèyàn ti ń sọ, bá ṣe máa ń sọ. Ọlọ́gbọ́n ni gbogbo wa, àdẹ̀ni lálátakò lára wa, lágbára Ọlọ́run.
Àmín mà.
So ìyá èyí tẹ́ wá gbé sílẹ̀ ni pé nípa Bọ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo ní question kan tí mo fẹ́ béèrè kí àwọn gbogbo everybody náà, grandma o, great grandma, àtàwọn ọkùnrin àtàwọn obìnrin, kọ́ bá mi ronú sí ọ̀rọ̀ yẹn. Ṣe ṣúọ̀ pé Bọ́sẹ̀ ló bí Ìmọ́lẹ̀?
Ah, àwọn èèyàn ń béèrè bẹ́ẹ̀ náà, ó rú wa lórí, àwọn èèyàn kan náà ń béèrè bẹ́ẹ̀.
Ṣe ṣúọ̀ wípé Bọ́sẹ̀ ló bí Ìmọ́lẹ̀, àbí mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ, because nǹkan tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé tábà láàṣù pé Bọ́sẹ̀ ló bí Ìmọ́lẹ̀, ṣé a máa sọ pé bàbá Ìmọ́lẹ̀ fúnra ẹ̀ náà ń purọ́ fún wa ni, pé ẹni tó ń gbọmọ lọ́wọ́ ẹ̀ nìyẹn ni, àbí wípé ìyá Ìmọ́lẹ̀ kú, torí mo ti rírú ẹ̀ rí, àbí pé bí ìyá Ìmọ́lẹ̀ ṣe bí Ìmọ́lẹ̀ ó kú, wọ́n wá fi Ẹ̀gbọ́n ìyá àmọ́lẹ̀ àbábúrò ìyá àmọ́lẹ̀, wọ́n wá fi fún bàbá pé kókó máa lọ, because mo ti rí ibì kan tó jẹ́ pé ẹni tọkùnrin yẹn fẹ́ gangan ó kú. Gbà tó wá kú, wọ́n wá mú àbúrò ẹ̀, wọ́n mú fọ́kùnrin yẹn wípé kó máa fi ṣèyàwó lọ. Tó bá dẹ̀ níbi tó máa fi ṣèyàwó dé, á tọ́jú àwọn ọmọ tiẹ̀ ju ọmọ ọlọ́mọ, kò bá ìjọba àǹtí ẹ̀ ni. Òun ni mo ṣe torí experience mi ti rí yẹn ni wọ́n ṣe jẹ́ pé ó gbádùn, ó like àdúrà ju ìmọ́lẹ̀ lọ. Ó dẹ̀ wá nígbà tí bàbá ìmọ́lẹ̀ lè lọ, ó wá láti wá gbẹ̀san. Ó lọ ṣe oríṣiríṣi oògùn kọ́lọ́n darí ẹ̀ṣẹ̀ mi tì, ló lọ ṣe oríṣiríṣi oògùn láti fi fa ìmọ́lẹ̀ mọ́ra, láti sọ wípé òun á dẹ̀ ṣe fún bàbá yẹn. Kò dẹ̀ mọ̀ wípé àṣelẹ̀ làbọ̀ wá bá àwọn tó wá lágbára jura wọn lọ, àwọn ọ̀hún wọn àti ìyá ẹ̀, ògùn wa ń pàdé ògùn, àwọn ìyá wa lágbára jù lọ ló ṣe sọ. Ṣáà ń gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ ni mọ́mì, à ń gbọ́ yín mà.
Àwọn èèyàn wa, àwọn yẹn lágbára jù lọ, ó wá sọ̀rẹ́ńdà sí wọn, because tí ó bá jẹ́ pé Bọ́sẹ̀ ló bí ìmọ́lẹ̀, ó mọ̀ pé ọmọ ẹ̀ kú, ó wá ní kán máa kú, wọ́n ní kó máa purọ́ nítorí owó tán máa gbé fún ẹ lọ́la, ó dẹ̀ ń pa káti ẹ̀ ló máa rówó, ó tẹ̀ dẹ̀ wá rò pé alájọ. Ṣé obìnrin yẹn, ṣọ́ọ̀ṣì wo ló ń lọ rí?
Wọn wà wọn dẹ̀ pàpà fún lówó yẹn mọ́.
Ọlọ́run ló ń pè mí àbí èṣù?
Owó ọ̀gán wọn pàpà wà fún mọ́ báyìí.
Wọ́n exactly, ṣọ́ọ̀ṣì wo ló ń lọ àbí èṣù ló ń tọ̀? Because tó bá bó ṣe ń sọ pé òun lọ ṣọ́ọ̀ṣì, òun lọ́jọ́ bàbá ìmọ́lẹ̀ sọ pé ńgbà táwọn jọ fi ń fẹ́ra wọn, àwọn jọ ń kọrin ni. Ṣẹ́mi mímọ́, èmi mímọ́ ń wà lára wọn ṣá? Ṣẹ́mi mímọ́ ń wà lára òun fúnra ẹ̀ gan? Ṣé Ọlọ́run bá sọ̀rọ̀? Torí Ọlọ́run, ẹ̀mí mímọ́ lọ́lọ́run, ṣó ń bá sọ̀rọ̀ ṣá? Òun ni mo ṣe ní kí n béèrè question yìí pé àwọn tó tẹ̀ wá ń pariwo, tó dẹ̀ wá dojú ayé ẹ̀ sì wípé àwọn kọ́ ló pọmọ, ìjà ló pọmọ, ṣé kò mọ̀ wípé àwọn yẹn máa wá bẹ̀rẹ̀ sí ní fún òun padà? Because àwọn yẹn sì máa sùn ẹ̀, ibi tó bá ti máa rówó yẹn ló máa lọ wá o. Kátẹ̀nà wá proof pé ìyá mọ́lẹ̀ ni, kátẹ̀nà wá proof pé ńgbà kan ṣe gbogbo ẹ̀tàn, owó wá jábọ́ sí lọ́wọ́, àwọn yẹn náà máa gbowó yẹn, torí wọ́n máa gbowó lọ́ọ̀yà lọ́wọ́ ẹ̀. Gbogbo owó damages tó ṣe tó sọ fún wọn làwọn yẹn á pa lọ́wọ́ ẹ̀ àti gbogbo damages tó ti jẹ́ káwọn yẹn rí ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sílé ayé wọn, tí gbogbo àwọn èèyàn wọn ti tọ́pa record label wọn, ti tọ́pa gbogbo nǹkan tí tó ń pa patronize wọn, tó ń pa tì. Èṣù lèmi feel wípé ọmọbìnrin yẹn jẹ́, èṣù lèmi feel pé ó jẹ́. Then number two, èmi ò rí reason àti sọ wọ́n tẹ̀ ti sọ àwọn kan mi mọ nǹkan náà jọ́nà tá à ń sọ̀rọ̀, àwọn kan ní ká má sọ pé àpò pé tọkọ-tìyàwó ni wọ́n, mo ní wọ́n ṣe tọkọ-tìyàwó, ẹjẹ̀ fìyẹn ẹlẹ́sẹ̀gbẹ́ kan kí má sọ̀rọ̀ lọ. Èmi ò rí reason tí ó máa fi sọ pé ó fẹ́ lọ pa bàbá ìmọ́lẹ̀ padà o. Èmi ò rí reason yẹn o, torí àwọn kan ní ẹ tó bá máa lọ bára wọn kọ́ bára wọn, tọkọ-tìyàwó ni wọ́n. Ẹ nǹkan tí ìmọ́lẹ̀ fẹ́ nìyẹn. Ṣé ìmọ́lẹ̀ àrírù nǹkan báyìí kó tó kú á wá ní kò ń fẹ́ ìmọ́lẹ̀ gan àfẹ́rẹ́gẹ ni kájẹ́ pọ́mọ yẹn ò kú, kọ́lọ́n fọ̀run kẹ àfẹ́rẹ́gẹ ni pé ìyá ẹlẹ́bọ wo leléyìí? Ìyá yẹn jì sí tù lọ, kò bọ́ sí rárá rárá rárá. Ẹni tó máa gbé ni wọ́n dẹ̀ sì máa gbé, because ó ti parọ́ níwájú adájọ́ gan. Èèyàn dẹ̀ gbọ́dọ̀ parọ́ níwájú adájọ́. Kò dẹ̀ sí nǹkan tó máa change sí. Mi ò tiẹ̀ wá mọ̀ ẹ tẹ̀ ní, èmi ò mọ̀ nǹkan tó ṣe tí kò lè súnlé yẹn níjọ́ yẹn, nígbà tó ní kó lọ súnlé pé òun àtọkọ ẹ̀ kan jọ lọ wà ní ilé wọn, tó sá kúrò, tó lóun ò lè dúró, òun ò lè dúró síbẹ̀. Ẹ ibi tó ti ẹ mọ̀ pé nígbà tí ó lọ sílé wọn mi, wọ́n ti ṣe oògùn tó fi rí ìmọ́lẹ̀ mọ́lẹ̀ kó má lè gbéra ńgbà yẹn. So ibi tí ilé ẹ̀ wà yẹn gan ni ìmọ́lẹ̀ ò bá ti máa gba létí, gba lójú, gba ní gbogbo ẹ̀, ló máa ná lábàrá, ló máa fẹ́ gba ná, ló ṣe sá kúrò, ló ṣe sá lọ síbi tó jẹ́ pé wọ́n ti feel pé àwọn ti rì mọ́lẹ̀ mọ́lẹ̀, kò lè ṣe nǹkan kan mọ́, kò lè ní action, ló ṣe sá lọ síbẹ̀. So lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ ni pé èmi ò mọ ibi tá a fẹ́ place ìyá ìmọ́lẹ̀ sí, pé kó fojú bọ, kó fi ọwọ́ bu ojú ẹ̀, kó fi ọwọ́ bo ojú yegede ní yegede. Ọ̀rọ̀ ẹjọ́, ọ̀rọ̀ aṣẹ́wó onú Bíbélì tán ní kọ́sọ̀ pupa, ọ̀rọ̀ ẹjọ́ àjẹ́ pọ́nbélé ni obìnrin yẹn. Àjẹ́ láti ilẹ̀ ló ti jájẹ́. Wọ́n ní kó má ṣọ wá kó fi ṣe àdúrà fún ọmọ yẹn, ó dẹ̀ lóun lọ ṣọ́ọ̀ṣì, wọ́n lò fún wọn ní fake aṣọ. Tí ò bá jípà jẹ́ ni ẹ o ti fẹ́ kó kú, ó fẹ́ kó kú ni tó kó tó lọ gbé fake aṣọ lé bàbá ẹ̀ lọ́wọ́ pé kíyàn máa lọ fi gbàdúrà. Ó dẹ̀ tún wá jáde, ó bẹ̀rẹ̀ sí kà, ó ń fẹnu ara ẹ̀ sọ. Ẹ má jẹ́ wo, àwọn èèyàn sì máa sọ gbogbo ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ Ọlọ́run ọba tó wà lókè, ó máa dájọ́ fóbìnrin yẹn. Ọlọ́run máa ń gbẹ̀bẹ̀ o, ó sì máa dárí ju, àmọ́ ó sì máa nà ní pàṣán. Gbogbo wa náà la máa ń ṣètò máa nà wá ń pàṣán. Àwọn ọmọ Ísírẹ́lì tó like ju gbogbo èèyàn lọ, ó nà wọ́n ń pàṣán, á dẹ̀ tún gbẹ̀bẹ̀ wọn padà. Ọlọ́run máa táṣìírí ẹ̀ more than this.
Tí gbogbo ọ̀rọ̀ bá dé sàǹtẹ̀ báwọn legal team ti wá ń jẹ, wọ́n dẹ̀ ti ń sọ lọ gbogbo ẹ̀ pátápátá ni mo dẹ̀ wá fẹ̀sọ̀ kọ́kọ́ finally ní pé gbogbo àwọn governor, gbogbo àwọn tó ṣe kinní yẹn, gbogbo wọn náà ti mọ nǹkan tó ṣẹlẹ̀, wọn kàn lè sọ̀rọ̀ mọ́ ni.
Wọn lè sọ̀rọ̀.
Every one of them, yes, everybody ló mọ̀. Ọba gan tó ń sọ̀rọ̀ ẹ̀, ó mọ̀. Every one of them ló mọ̀. Ó bu iyọ̀ sí wọn lẹ́nu, ó dẹ̀ fi sósì òun ni wọn ò lè sọ̀rọ̀, wọn mọ̀ nǹkan tó lè ṣe mọ́ ni. Ọlọ́run dẹ̀ máa ń gbogbo kinní ní Ọlọ́run, course by course tí legal team bá ti bẹ̀rẹ̀ ló máa gbé gbogbo ẹ̀ jáde. Ẹ má ṣàánú ẹ o. Èmi kúkú ti ń sọ láti ilẹ̀ tẹ́lẹ̀ pé kó sọ̀rọ̀ àánú. Omi ò burú o, mi ò dẹ̀ ń ṣẹni tí ò da o, má jẹ́ ó bàjẹ́ dẹ̀ ni. Mi ò like kí nǹkan máa bàjẹ́, mi ò like kí n wà níbi tí nǹkan ti ṣe kinní.
Ṣùgbọ́n tẹ́ bá rẹ̀ ń tẹ́ pọ̀, àmọ́ tẹ́ bá rẹ̀ ń tí ò help ara ẹ̀, òun gangan ni ò help ara ẹ̀.
Ah, ṣùgbọ́n irú nǹkan báyìí, kò bàjẹ́ náà ni afẹ́ túṣì ẹ̀ náà ni ìwé mọ̀pọ̀ lọ́hùn lọ́wọ́ o. Tí wọ́n bá bàṣẹ bí bàṣẹ bí bàṣẹ kán wá gbé síta, kán gbé lọ sẹ́wọ̀n. Afẹ́ túṣì ẹ̀ ọ̀pù náà ni o. Ṣèbí Williams wẹ̀wọ̀n, ó pààyàn pààyàn pààyàn, ó ṣà lọ sẹ́wọ̀n. Afẹ́ túṣì ẹ̀ ni o. So ẹ máa bá mi bí ètò lọ pẹ̀lú gbogbo àwọn èèyàn gidi kán máa sọ̀rọ̀ lé lórí, kán máa ṣe analysis dáadáa.
Ẹ ṣeun, má jẹ́ ó bàjẹ́ wa. Ẹ ṣe gan mọ́ mi.
Túbọ̀ máa tùrù síta ni. Alájí, ẹ̀ máa wọ̀rí, àwa bá ṣe máa yanjú gbogbo àwọn nǹkan tó wà lẹ̀.
Yes, ma.
Lágbára Ọlọ́run, 1 2 3 4 5 tá a bá pera wa jọ, Ọlọ́run àbá wa ṣe.
Ẹ ṣé mọ́mì.
Fọkàn balẹ̀.
Yes, ma.
Ọlọ́run wà lórí ìtẹ́.
Àmín. Ẹ ṣé mọ́mì.
Pẹ̀lẹ́. Ẹ bá mi kí everybody. Ẹ máa bá mi àtọkùnrin àtobìnrin, everybody, máa bá mi kí wọn.
Yes, ma. Ẹ ṣé mọ́mì. Yes ma. Ẹ ṣé ma.
Yes.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Ẹ gbé ogún mi ti wà nìkan ṣoṣo.
Ẹ kú ètò.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn.
Bẹ́ẹ̀ni, gbébẹ̀ ni bọ́ wèrè ẹ̀kú fọ́ọ̀mù mi ṣe.
Ẹ ra sà.
Alájì, ètò tẹ́ ẹ gbé wá yìí, ó tún gbẹnu tán o.
Ṣe ẹ gbọ́ voice yẹn?
Gbogbo alájì.
Láti ilẹ̀ níyà Mohbad ẹ̀ ti ń cover Wùmí, wọ́n mọ̀ pé jà ló pa á, wọ́n dẹ̀ ń pariwo Naira Marley.
Alájì, tẹ bá mọ̀ pé mi ò fìjọ́ kan support ìyá Mohbad rí, mo ní ẹni bí ni jẹ́ pé gbogbo máa ń tẹnu mọ́ tí wọ́n bá tún fẹ́ bẹ̀bẹ̀ fún màá ní gbogbo nǹkan tẹ ẹ mo ní wúmà yẹn ló pa Mohbad. Tí ò bá wá sí ayé Mohbad, Mohbad sì máa wà life. Ìwá sí ayé Mohbad tí wúmà yẹn padà gbá wọlé, òun ló pa Mohbad. Aláàjì, ṣe rí, ẹ ò lè rí èèyàn méjì kan jọ wà papọ̀ láì ní ìwà kan lọ́wọ́. Tẹ bá ti rí èèyàn méjì tí ọ̀rẹ́ wọn tó wọ̀, they have something in common. Òkùnkùn àti ìmọ́lẹ̀ ò kì í ṣe papọ̀. Ṣé ẹ rí gbogbo ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ ń gbà yẹn, Ìyábọ̀ Òjó òun ló kí Wùmí lẹ́yìn. Bí Mohbad ṣe kú náà kò ṣẹ̀yìn Ìyábọ̀ Òjó. Yorùbá sọ pé igi kan ò kì í dá igbó ṣe, a tree can never make a forest. Kò sí èèyàn tẹ́ ẹ lè rí kó kàn dá nìkan carry out operation láì ní èèyàn kan tó sọ fún kó tó ṣe, tẹ́nìyàn sọ pé "I got you, I got you", ó yá, jẹ́ kó lọ́lẹ̀. So gbogbo ìgbà tó ti ń plan ikú bọ̀bọ̀ yẹn, ìyá Mohbad mọ̀ sí, Ìyábọ̀ mọ̀ sí, but ìyá Mohbad mọ̀ pé máa gé òun. Ìyá Mohbad mọ̀ sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ẹni bí ni ìyá ẹ̀ dẹ̀ máa ṣẹ́. Ìyábọ̀ ó mú nǹkan tó ṣẹlẹ̀ òun gbogbo gbogbo gbà tí ẹ fi ní tí Wùmí tó update pé "You kill this nigga", Wùmí kọ́ ló ń ṣe, Ìyábọ̀ ló ń ṣe gbogbo ẹ̀. Ìyábọ̀ ló ń sọ gbogbo nǹkan tí Wùmí máa ṣe, ibi tí Wùmí máa dé, ọ̀nà tí Wùmí máa gbà, òun ló fi lọ́kàn balẹ̀. Oògùn káwọn kan rí owó gbà làwọn ìyá Wùmí ń ṣe, kọ́ wọ́n kọ́ ẹ̀yìn Mohbad sáwọn ẹbí ẹ̀, kó má dá wọn mọ̀, kó má dá sọ, kó máa gba owó. Àwọn gan ò fẹ́ kó kù. Ta ló fẹ́ kí source of income òun kú? Kò sí, torí ọmọ kan ti gbà tó pé kò lè jábọ́ bọ̀. Ìyábọ̀ gangan lórí kí Wùmí switch ẹ̀ dídò pé Ìyábọ̀ ló lọ bá ṣeré ní London. Ìyábọ̀ ti sọ gbogbo ìgbésẹ̀ fún kó ti mọ̀ pé ọmọ yìí ọmọ àlè ni o, ó ti ní girlfriend ní London tó likely kó fẹ́ o, ó likely Canada o. Gbogbo nǹkan tí Ìyábọ̀ tó sọ fún Wùmí nìyẹn, tọ́jọ́ káyà òtúnṣe yẹn bọ̀. Kò sí nǹkan tí ìyá Mohbad ò mọ̀. Gbogbo nǹkan tó wá padà ń ṣe ń sìn, asán lórí asán, òfo lórí òfo ni. Ẹ̀jẹ̀ jẹ́ kéèyàn bí ìwọlé, aláàjì.
Ẹ ṣeun gbógun mi, ẹ ṣe gan ni sà.
Ó yá, lórí ètò yìí láyé àti gbọ́ yìí lájẹ́ yá báwọ̀ gbá ọwọ́jà erin wá kò má síbi tí òjò ẹgbẹ́sẹ̀ wá kábàáyìn polówó. Ó yá, Quadri Hamzat tó wà lórí.
Aki Mr. Seun Ajumobi láti New York City lamẹ́ríkà pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Mrs Susan Ogunaike, àwọn náà ti wọlé o, aki ń pẹ́ káàbọ̀ sórí ètò yìí.
Ẹja ẹ lọ, ẹ kúrọ̀ lẹ́ o.
Ajíbẹ́sì náà ni.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Ṣé wo, àwa nìyẹn, àwa nìyẹn.
Ẹ ṣeun, ẹ kú àtàrọ̀.
Àwa nìyẹn, àpètè. Òwò àtàrọ̀ ni Aláàjì. Yẹ́sọ̀. Aláàjì.
Yes sir.
Mo kí yín. Ẹ kú iṣẹ́ náà, ẹ kú àfọmọ ènìyàn ṣe.
Àwa nìyẹn.
Ṣé rí, kò yé mi fẹ́, ó dàbí pé ìkarùn yẹn. Jẹ́ bí ìbẹ̀rẹ̀ tó ṣe wọ program ẹlẹ́ẹ̀kejì yẹn. Hello.
Hello sir.
Hello. Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ tún ṣe wọ program ẹlẹ́ẹ̀kejì yìí. Bẹ́ẹ̀ náà ni sáfíìsì ti lọ. Mo kàn tún jẹ́ mo ṣẹ̀ṣẹ̀ tó fóònù síbẹ̀ ẹ̀sìn ló bá tún sára mo fi ń gbọ́ yí báyìí. Bí gbogbo mi ṣe pè wọlé gangan, bẹ́ẹ̀ ni sáfíìsì ẹ̀ ṣe
Ṣé ẹ gbọ́ nǹkan tí gbogbo mi sọ?
Bẹ́ẹ̀ lórí fóònù mi. Ní ìjọ náà bọ̀, ìwà burúkú tí obìnrin yẹn ń hù tó ní pé àwọn ti sọ pé àjẹbí obìnrin yẹn nǹkan kan.
Ok, Ní ṣókí, a play voice ìyá Mohbad kan lásìkò ìgbà táwọn èèyàn lọ kí n lé nígbà tí Mohbad ṣe é kú.
Ọ̀rọ̀ ẹni mo gbọ́.
A wá ń sọ pé ní gbogbo ìgbà yẹn, Naira Marley ló ń pariwo pé kán bóun wá pòun ló pa ọmọ òun, ṣùgbọ́n ó dẹ̀ ti gbọ́ ní gbogbo ìgbà yẹn pé ó dẹ̀ ti gbọ́ ńgbà yẹn pé ìjà ló pa, ìjà tí wọ́n jà ló pa. Kò dẹ̀ sọ́jáde ńgbà yẹn pé wọ́n jà nínú ilé yìí, Naira Marley ló pa. Ṣùgbọ́n bàbá Mohbad ń tiẹ̀, ẹ̀rí pé bá ṣe bí léèrè ńgbà yẹn, ètò òun sọ ni pé Naira Marley kọ́ ló pa. Ṣé ń gbọ́ sà?
Kódà.
So ìta wa ń béèrè ni pé ìta wa ń béèrè pé kí ló lè fa nǹkan tó fi jẹ́ pé láti ilẹ̀ ìyá Mohbad ni wọ́n ń lò against pé kó sábà máa bá wọn parọ́, kó máa bá wọn tó pa parọ́.
Mo gbọ́ gbogbo ọ̀rọ̀ yín, mo gbọ́ gbogbo ọ̀rọ̀ yín.
Ìyẹn nìkan tá à ń gbé yẹ̀wò.
Kódà, mo kọ́kọ́ gbọ́ yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Ní first program, ẹni ìkéde kan, the one emergency announcement that you told us before, and then for this second program, you still continue to announce the program, the announcement. Ó bẹ́ẹ̀ tà kẹ́ ẹ bá wa kẹ́ ẹ tún narrate ẹ̀ fún mi because ní ìmọ̀ nǹkan tẹ́ ń sọ̀rọ̀ lé lórí tó ṣẹlẹ̀ gan sẹ́yìn.
Ẹ a ní kò sọ̀rọ̀ orí afẹ́fẹ́ náà là ń sọ sẹ́ẹ̀.
Ẹ̀ ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí.
Ẹ kò sọ̀rọ̀ orí afẹ́fẹ́ ju pé ọ̀rọ̀ ẹ̀yìn ètò nìyẹn, kò ń ṣe torí afẹ́fẹ́ náà là ń sọ. Ó ti yín sà.
Mo máa pè lórí yẹn àsọ̀rọ̀.
Yes sir.
So ṣé ẹ rí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ti ya Mohbad? Ẹ má yí ọ̀rọ̀ bá dé, àní a máa sọ. Nítorí tá a bá ní ká ń fi ọ̀rọ̀ tàbí àwọn sọ fúnra wa, à ń ṣe ọmọdé nínú QH radio lápapọ̀. Nínú ìdílé aláyọ̀ wa, kò sí ọmọdé nínú wa. Gbogbo tá a rẹ̀ ń ṣe nítorí tí gbogbo ìwà àbàjẹ́ yìí tó lè tàbí sẹ́yìn gẹ́gẹ́ bí eégún ṣe fi sọ la ṣe ń ṣe. Nísìnyí, mo sọ fún Àlàjì wípé from day one tó ti pa Mohbad, ìyá Mohbad ikú tó pa Mohbad o. Ẹ ló ṣe ń gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ ni, mo ń gbọ́rọ̀ yín dáadáa.
Ìyá Mohbad mọ ikú tó pa Mohbad from day one. Mo dẹ̀ ṣe ń sọ fún yín pé wọn ò fi oògùn kankan kan ìyá Mohbad. Kò ń ṣe pé orí ìyá Mohbad ò pé o. Orí ìyá Mohbad pé, wèrè ò yọ lẹ́nu. Àájọ̀nà kankan kò wọ́rí ẹ̀. Kò sí wí. Kẹ́ ẹ rí gbogbo ṣe yìí fúnra kan, ó jókòó tó ń kúkọ̀ ẹ̀ fúnra ẹ̀. Ẹni tó bá ṣe wèrè yẹn tí ìsìnkú ẹ̀ òun ní ìtàn pè ní Fọláṣadé àbúrò ẹ̀ yẹn. Torí èèyàn ò bá burú, báwo náà ṣe nílò? Nígbà tó ti mọ̀ pé ó sọ̀dọ̀ òkè ọmọ bíbí inú ẹ̀ kú, Lẹni tó yẹ tó kọ́kọ́ máa jáde tó máa pariwo ọmọ bíbí inú ẹ̀ kú, òun ló yẹ kó kọ́kọ́ jáde ó láwọn èèyàn ẹjọ́ ẹ̀gbà mi. Girlfriend ọmọ òun ni o, ìyàwó ọmọ òun ni o, àwọn ọ̀rẹ́ ọmọ òun ni o, àwọn náà pa o, òun ló yẹ kó kọ́kọ́ pariwo. Ṣùgbọ́n látìgbà tí ìyá Mohbad tí ò ti lè pariwo, àbóṣìṣì àbáyàtò ìyá jẹ́. Mo sì sọ lórí program lánàá, mo ní obìnrin tẹ́ ń wò yẹn, mo ní fún ẹ̀sán gan pé ikú pa Mohbad àjẹjù. Mohbad ní pé kó má jáde ní ọjọ́ yẹn, Aláàjì. Ọmọ yẹn ní pé kó dúró, ó ní kó má lọ síbi kankan. Bóyá tí ọmọ ẹ bá ń lajú tó bá ń rí i, àánú ẹ lè máa ṣe ká ṣé lójú ayé òun máa pa ọmọ yìí. Ọmọ ẹ máa sọ fún un pé kó má jáde. Ìyá Mohbad fi ọ̀rọ̀ yàn jáde. Jíjáde tó jáde ní pé wọn ò ní pa lójú mi. Jíjáde tó jáde ní ẹ̀ nígbà ò ní pa lójú mi. Ó kúkú lọ. Ẹ wo mọ́mì kan kọ́kọ́ pè wọlé lórí program alẹ́ yìí. Tó ológun gbé sáà. Ó ti débi tí ológun ti gbé sáà. Ó ti débi tí a gbọ́dọ̀ bèrè lóòótọ́ pé kí Abóṣìdè ṣe Àbáyàdé ìyá àjẹ ìyá wèrè ló bí Mohbad. Ó ti débẹ̀. Àbọ̀ abá àbọ̀ abá àbọ̀ abá ti dáwọ̀ yẹn láti bí ìjẹta àná mo sọ, èyí náà mo tún ti sọ. Àbọ̀ abá yẹn kí bàbá Mohbad gan kọ́ bá wa tan ìmọ́lẹ̀ sínú ẹ̀. Àbọ̀ abá tó máa sọ pé àbọ̀ abá lọ́rọ̀ ìyá Mohbad kọ́ tan ìmọ́lẹ̀ sí fún wa. Ibi tọ́rọ̀ ìdé mi ìṣó pé ìyá Mohbad gangan Abóṣìdé Àbáyàdé ló bí Mohbad lóòótọ́. Òun ló fi rẹ̀ sílẹ̀ náà ń lò. Gbogbo owó tó ń promise ẹ̀, òun ló hejú mọ́ owó nǹkan kan. Nǹkan ti owó ẹ̀jẹ̀ ọmọ ẹ̀ rèé, wọ́n ti gbé fún kó máa wò nílẹ̀ báyìí. Tó lè fi owó yẹn ṣe rere? Kò lè fi owó yẹn ṣe rere. Àti ojú kò kúrò olóṣùn débi tó gbé bá dé. Ohun tó fà tí Wùmí fi ní pé ó sì ń padà bọ̀ kó wá bá wọn nìyẹn. Aláàjì, obìnrin múnú bí mi ní parọ́ fún yín, àjẹ́ ni obìnrin yẹn. Ọ̀rọ̀ tẹ́mi òjú báyìí lọ lálẹ́ yìí, ẹ jẹ́ n pa ìyẹ́lẹ̀ fáwọn èèyàn kan pè wọlé.
Ẹ ṣeun, ẹ ṣe gan ni.
Tó bá di after program, mo máa pè yín Aláàjì, mo máa pè yín padà á sọ̀rọ̀. Ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣeun jẹ́.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àròtọ̀ tó fa kíkì o.
Hello Jagun.
Ẹ tó sà, ẹ kálẹ́ sà.
Ẹ ṣeun Mr. Ṣeun, ẹ káàbọ̀ látàgègè. Agége lọ̀gá wà.
Ìgbà ẹ̀kú ètò sà.
Àwa nìyẹn.
Ìmùlẹ̀ káwọn àtìlẹ̀ àti sẹ́lẹ̀ ní kẹ́fíbọ̀dì. Ìmùlẹ̀ káwọn mọ́mí àti dáàdi gbogbo kámbì kí wọ́n ṣe lápapọ̀.
Ọ̀yá ẹ̀.
Lẹ́yìn a kàn sọ pé Naira Marley kò náwó nínú ikú, Sam Larry wọn náwó nínú ikú, wọ́n ń búlì ẹ̀ ni. So gbogbo ẹ̀dá kan sọ yẹn, a kàn ń tọ́ra wa ní bàbá ẹ̀ báyìí ká pa fún àwọn jẹ. Àwọn pípì yẹn náà wọ́n náwó nínú ikú yẹn because tó bá ti pé àwọn gangan fún ara wọn, wọ́n wá kọ́mọ yẹn kú. Ok, ẹ wo rọ̀rọ̀ bàǹtàbàǹtà tí ìyá Mohbad sọ jáde. Ẹ wo rọ̀rọ̀ tó sọ jáde pé tó ti mọ nǹkan tó ṣẹlẹ̀ sọmọ ẹ̀ tó dẹ̀ wá ní Naira Marley ló pa á.
Ìtò fọ́nì náà nìyẹn tó dẹ̀ mọ̀ pé wọ́n jà.
Àwọn Sam Larry ẹ tó dẹ̀ mọ̀ pọ́n jà nínú ilé tó wá ń sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn jáde. So náà báwọn Naira Marley náà dẹ̀ ti mọ̀ yí pé tó bá jẹ́ lótìtọ́ àti òdodo, wọ́n mọ̀ yí pé àwọn ò náwó nínú ikú ọmọ yẹn, àwọn ò dẹ̀ wá kú fún ọmọ yẹn from beginning. Ó yẹ kó sùn ìyá Mohbad sí court, ó yẹ kó sùn ìyá Mohbad ni. Kò tí yẹ kó dúró de kí ẹjọ́ parí rárá, ó yẹ kó sùn ẹni. Tó bá sùn ìyá Mohbad, ìyá Mohbad á sọ nǹkan tó wà bẹ́ẹ̀ jáde. Bọ̀tẹ́ ní pé àwọn náà dákẹ́, ẹni pé wọ́n sọ̀rọ̀. Gbogbo báwọn yẹn ṣe ń pariwo tó Naira Marley sọ̀rọ̀, ọmọ ẹ̀ kiri, ọmọ ẹ̀ ti borúkọ ẹ jẹ́, ọmọ ẹ̀ ti ṣe kiri kan, ọ̀nà ò mọ̀ ń pẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ ọmọ ò mọ̀ ń pẹ̀, jáde síta kó sọ̀rọ̀ because o ò lè free, o ò kò sí àwọn èèyàn gba tiẹ̀ mọ́. Ṣó jáde síta, ṣó sọ̀rọ̀? Kò sọ̀rọ̀ náà.
Definitely òun kankan náwó nínú ikú yẹn nìyẹn. Ó náwó ń bẹ̀. Gbogbo bí Sam Larry ṣe ń sá tó bó ṣe ń kú ní ẹ̀ kiri, kò ń ṣe pé òun náà ò mọ̀ sí i. Ó mọ̀ sí i náà. Ó mọ̀ sí i. So ìyá yẹn ó yẹ Ọlọ́run bí iṣẹ́ mọ́kọ́ sọ̀rọ̀ yẹn. Tẹ̀mí kan ṣáà ni pé kíyà bàbá Mohbad ṣá wà very very careful pẹ̀lú ẹ̀. Ó wà very very careful pẹ̀lú ẹ̀.
Ok.
Gbogbo ìtọ́ sọ pé òun ti ronú pìwàdà, òun ti ṣe kinní kan yẹn, òun ti kí bàbá Mohbad gan jọ tó lọ, kó wà very very careful pẹ̀lú ẹ̀, because ìyá ọmọ tó dẹ́jẹ̀ lọ́mọ lórí tó lè máa sọ wípé tó lè mọrúkú tó pa ọmọ ẹ̀, tó lè máa gbé ẹrù ẹlẹ́rù tó máa gbé léèyàn kí lórí. Ó dẹ̀ tún parọ́ pé ó dẹ̀ tún sọ wípé ẹ prime boy gbogbo ẹ̀fọ́ ọlọ́ba àjà pátí wọ́n gbọ́ tó o dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọlọ́run lágbára o. Àwọn ìyá yẹn, àtúbọ̀tán ìyá yẹn ò ní dáa o. Ọlọ́run ò jẹ́ pẹ̀ fún ọ àtúbọ̀tán ẹ̀ gan. Ọlọ́run jẹ́ rọ́mọ sí ni. Ọlọ́run jẹ́ rọ́mọ sí ni. Ẹ wo, ẹgbẹ́ ìforí ètò lẹ́ẹ̀kẹ́ ẹgbẹ́ bàbá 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 sọ kọ́ wà very careful pẹ̀lú ẹ̀, ọjọ́ torí Ọlọ́run kọ́ wà very careful pẹ̀lú ẹ̀ gan, kọ́ wà very careful because òun náà ti mọ̀ pé tọ́lọ̀ ẹ̀ bá lọ tán, tọ́lọ̀ ẹ̀ bá tó bá gbà yanjú ọ̀rọ̀ yìí, òun náà máa lọ́wọ́ bẹ́ẹ̀.
Kan wà very careful.
Kò sí ni ó máa ṣí ẹ̀wọ̀n nínú ọ̀rọ̀ tó wà lẹ̀ because ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó mọ nǹkan tó kò ní pé ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìwọ dẹ̀ ló bí ọmọ yìí, ó dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, ó dẹ̀ dákẹ́, ó dẹ̀ ń support àwọn tí ò yẹ kó support, ó dẹ̀ kí gbé jáde. Kò sí ni, kò sí ni ó máa ṣẹ̀wọ̀n bẹ́ẹ̀. So kí bàbá Mohbad kan jọ sọ̀rọ̀, kó wà very careful because bó ṣe fẹ́ súnmọ́ bàbá Mohbad, bó ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ yẹn ló ń wá, bó ṣe fẹ́ súnmọ́ wọn, bó ṣe máa mú sí bàbá Mohbad lórí, tí bàbá Mohbad ò bá dẹ̀ ti gbà, bó ṣe máa yanjú bàbá Mohbad ló kù. So kí bàbá Mohbad kọ́ mọ nǹkan tó máa ṣe, kọ́ wà very careful pẹ̀lú ẹ̀. Advice tèmi fún ọ nìyẹn. Ó dábàá sà.
Ẹ ṣé gan ni Mr. Ṣeun látàgègè, ẹ ṣeun sá.
Okay, sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kí.
Ẹ ló mà yèyé ọkìn tiwa nìkan ṣoṣo.
Àwa ni ẹ pẹ̀lẹ́ Àlàjì, ẹ kálẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú àtàárọ̀, ẹ kú àtúntò
Àwa nìyẹn mọ̀.
Ẹ ṣé sir, God bless. Mo kí gbogbo ilé o, mo kí girama. Girama, mo bọ̀ wá báyìí o, ẹ sanwó fún mi o. Ẹ gba nọ́mbà 1. Girama ní káwọn tètè yá pé.
Grandma ti Grandma gan jealous yìí l'Amẹ́ríkà.
Girama ti já sí ni. Girama, mo bọ̀ wá báyìí o, ẹ ṣé o, God bless o. Mo kí gbogbo àwọn tó ti pè o. Lágbára Olúwa, bá ṣe fẹ́ ló ṣe, bá ṣe fẹ́ kórí ló máa rí. Lágbára Olúwa, Aláàjì, ẹ fọkàn balẹ̀. Ẹ ti announce, ẹ ṣáà máa announce ní gbogbo ìgbà.
Yes ma.
Ṣe mọ̀ so that àwọn èèyàn á lè gbọ́, wọ́n á dẹ̀ lè rally round. Wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá ní pa láti ṣèrànlọ́wọ́ fún òun lẹ́ni kejì rẹ̀. Ẹ jọ̀ọ́ o, bálájì ṣe sọ, ẹ jẹ́ ká rally round o. Ṣe à pé family, big family ni wá. Kò dẹ̀ sí nǹkan tó máa ṣe wọ́n, wọn ò lè ti ọwọ́ tó ń bọ̀ wọ́n sínú aṣọ, ọwọ́ tó ń dùn wọn ò lè ti bọ́nú aṣọ, òun ló fi jẹ́ kán sọ síta.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni.
So ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, gbogbo yín pátá, everybody, ẹ jẹ́ ká rally round, ká support. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe, á dẹ̀ ní ṣe lásán lágbára Olúwa.
Àmì mà.
Ẹ ṣé, God bless you. Ẹ nípa ọ̀rọ̀ tí Abọ́sẹ̀dé, Aláàjì, ṣe rí kíní tẹ play fún wa yẹn, inú mi dùn pé tuntun play.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa ká máa play lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ before. Ṣe rí ẹni wáì tó ṣe mú Abọ́sẹ̀dé, torí pé wọ́n ti rí bẹ́ẹ̀ ni, wọ́n ti rí pé alátẹnujẹ, wọ́n ti rí pé kò ná ní ọmọ ẹ̀. So tẹ bá dẹ̀ rí òróǹro, ó ti monitor ẹ̀, òróǹro ti wò látòkè délẹ̀, ó ti assess ẹ̀, ó ti mọ ibi tó ti lè get ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n mọ̀ pé wọn ò lè mú rí bàbá ìmọ̀lẹ̀ mú easily, but Abọ́sẹ̀dé ó gbà bọ̀dẹ̀ fún ìmọ̀lẹ̀, ó lè gba bọ̀dẹ̀ yẹn seriously fún ìmọ̀lẹ̀. But ó sọ pé ojú òun ti ń là ń sìn, tójú ẹ̀ bá là fine, tójú ẹ̀ bá dẹ̀ là fine, tí wàá fẹ́ jà fọmọ ẹ̀ fine, tí ò bá dẹ̀ fẹ́ jà fọmọ ẹ̀ fine. Ṣèbí bákan ló ṣe lọ síbẹ̀ tó lọ ń pariwo Naira Marley, Naira Marley, tó dẹ̀ ti mọ̀ yí pé wọ́n jà ni, kò dẹ̀ ever sọ ìbọn jà.
Ó kàn pariwo Naira Marley, ó ń pariwo Sam Larry, torí pé kí ni Efolo tó jẹ́ pé àwọn ọmọ ẹ̀ náà, nǹkan tó ṣẹlẹ̀ sí Ìmọ́lẹ̀ ló máa ṣẹlẹ̀ sí gbogbo àwọn ẹ̀ méjèèjì tó bí. Nǹkan tó ń kọ fún tó yẹ yín, òun ló sọ síta. Ṣẹlẹ̀ wá rí, èmi máa tún blame Naira Marley náà a little bit. Nígbà tí DLA, ṣé DNLA ni or whatever?
NDLEA.
Àwọn drug NDLEA, ṣe mọ̀ pé gbà tó ń mú Ìmọ́lẹ̀, ṣe mọ̀ pé kì í ṣe Ìmọ́lẹ̀ nìkan náà mú wá àti Naira Marley ṣe lọ bail the other guy, mi morúkọ ẹ̀, ọ̀rẹ́ Ìmọ́lẹ̀ náà ni, tí ò bail Ìmọ́lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Why? So gbogbo náà lẹ́jọ́ jẹ́, all of them lẹ́jọ́ jẹ́. Tẹ́ bá dẹ̀ wá rí fídíò yẹn, mi mo bóyá rí wò, Aláàjì, èmi ò gbé Nàìjíríà, so mi mọ àwọn law drug enforcement yẹn, aṣọ tó máa ń wọ̀, but tẹ́ bá rí àwọn tó lọ mú Ìmọ́lẹ̀ lórí fídíò yẹn, ẹ rí i pé aṣọ tó ń wọ̀ kò kì í ṣe aṣọ àwọn drug law enforcement yẹn, àwọn DNLA àbí kí lẹ ṣe ń pè wọ́n yẹn, torí ó wọ jogging button sísàlẹ̀, ó wá wọ black sókè. Tẹ́ bá wo, ẹ lọ, tẹ́ bá ní fídíò yẹn lọ wò dáadáa. So because ẹ tí Efolo, ẹ rí bó ṣe ń pariwo, tẹ́ bá rí bó ṣe ń pariwo mọ́ àwọn NDLEA yẹn, tó ń pariwo wọn, tó ń pariwo mọ́ wọn, tó ní kó shoot, kó shoot. Wọn ò torí ẹ̀ shoot o, wọn ò dẹ̀ torí ẹ̀ arrest ẹ̀, but wọ́n arrest Ìmọ́lẹ̀, wọ́n arrest Ìmọ́lẹ̀, wọ́n sì fake. Tẹ́ bá wo fídíò yẹn, torí gbà tí mo wo fídíò yẹn, mo tún tún wò, mo tún tún wò, mo ní ah ah, sọ̀rọ̀ lọ síbẹ̀. So Aláàjì, tẹ́ bá rí fídíò yẹn lọ monitor, ẹ wo fídíò yẹn, ẹ rí i pé wọ́n arrest Ìmọ́lẹ̀ lọ́jọ́ yẹn. So àwọn yẹn náà lẹ́jọ́ jẹ́. Kí náà fún ọmọ ọlọ́mọ mu? Kí náà fún fídíò yẹn kúkú wà. Tó bá ṣe, tó bá gbé fídíò yẹn sórí sí orí plasma telly bíbọ̀, ẹ rí everything, ẹ rí everything tó ń ṣù ẹ̀. Torí mo ní káwọn mi bá mi gbé sórí plasma telly tó tóbi yẹn, ẹ rí everything wọ́n ṣe plan kínní yẹn. Ẹni tó ń parí kan shoot, kan shoot, tó ń pariwo mọ́ àwọn tó wá mú wọn, wọn ò mú yẹn. Ìmọ́lẹ̀ náà wá arrest. Ìmọ́lẹ̀ dẹ̀ ń bọ̀ jẹ́jẹ́ ni, torí àṣànà ló dẹ̀ ṣe wá, torí àṣànà ni, torí kò sí ní sìn yẹn tẹ́lẹ̀. Ó dẹ̀ dà pé ilé Naira Marley ni. So gbogbo wọn, mo ti sọ, mo níṣẹ́ tí a bá bẹ̀rẹ̀ ẹjọ́, gbogbo wọn lẹ́jọ́ jẹ́, gbogbo wọn mo lè sọ pé san wọ́n ti ní gbogbo fídíò yẹn lọ́wọ́, because wọ́n máa fi sí orí projector ni. Ṣe projector náà ṣe máa lò Nàìjíríà bọ̀ ibi báyìí, bí tẹ́lì báyìí, wọ́n máa ní wọ́n ti máa ṣe sínú sim. Ṣẹ́ni tó bá gbé sí orí tẹ́lì fún yín báyìí, fàtẹ́ máa bí ìgbà tẹ́ bá ń wo football ni ló máa show. Bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe rí nìyẹn, torí mo sọ ọmọ mi kan, ó wà very very interesting nínú ọ̀rọ̀ Mohbad, òun ló fi kíní yẹn wọ̀n wọ́n ní jẹ́ ká jọ wò ó. Òun ló wá sọ fún mi pé kí ṣe mo rí ẹni tó mú yẹn, kò ń ṣe mọ́lẹ̀, wọ́n lò ó àsì mọ́lẹ̀ ni, ìmọ́lẹ̀ gangan leléyìí, ìmọ́lẹ̀ gangan leléyìí. Wọ́n fi sínú van, wọ́n á gbé kúrò, wọ́n á gbé sínú private car. Ẹ lọ wo fídíò yẹn dáadáa. So gbogbo ọlọ́lẹ́jọ́ jẹ́, Aláàjì, tí gbogbo tí a bá bẹ̀rẹ̀ ẹjọ́ gidi gan, lot of people will go down, lot of people will go down. So sẹ́rí ti ìyá ìmọ́lẹ̀ yẹn, àtẹnujẹ ni, àtẹnujẹ. Wọ́n ti rí bó ṣe rí. Ṣe òkú téèyàn bá rí, tó bá ti wọ́n ní ìṣenisí, ìrínisí ní ìṣeni lọ́jọ́. Nǹkan tí àṣàna ṣe fún nìyẹn, nǹkan tí àṣàna ṣe fún nìyẹn. So nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn. So ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣé mọ́mì.
Ẹ bá mi kí gbogbo lé.
Ẹ ṣé gan.
So Aláàjì, ẹ má worry, ẹjọ́ ẹjọ́ tó Ọlọ́run, àwọn èèyàn ti gbọ́, ẹ dẹ̀ tún máa announce ẹ ní gbogbo ìgbà, ẹjọ́.
Yes ma.
So in case àwọn tí ò bá gbọ́ program, tẹ bá tó announce ẹ, wọ́n á gbọ́. Mo dẹ̀ sure pé family wa yìí, wọn ò lè fi yín lẹ̀ kẹ́ máa suffer, ká máa rally round.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ala máa rally round.
Bẹ́ẹ̀ni ma.
Ọlọ́run á dẹ̀ help wa, Ọlọ́run á dẹ̀ bùkún fún wa láti ṣe.
Àmín.
Ẹ má worry, everything will be okay. Mo kí gbogbo lé o.
Àmín ma. Yes ma. Ẹ ṣé mọ́mì.
Máa gbé tó bọ̀, ó dàárọ̀, ó ra ayọ̀ lásán.
Yes ma.
Àbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ẹ jẹ́ ká wo èèyàn kan sí méjì sí kó tó di pé a máa lọlé. Ọ̀rọ̀ tá a gbé wá, òun náà nìkan tí a ti rí yẹn, gbogbo bó dẹ̀ ṣe lọ àti nǹkan tí àwọn èèyàn ń sọ pẹ̀lú bó ṣe wà nínú ọkàn oníkálukú, òun náà láti gbọ́ yẹn. Ẹ jẹ́ ká gbé ìyálọ́jà wa, ká gbé ìyálọ́jà, ká gbé ìyálọ́jà wa wọlé.
Hello. Hello,
Hello ma, ẹ káàbọ̀ sórí ètò mà, ìyálọ́jà wa.
ẹ̀ka ẹlẹ́sà, ẹ̀ka ẹlẹ́sà pa.
Gbogbo Republic of Ireland ń kọ́ o.
Àwa nìyẹn.
wa nìyẹn wà ní ká máa kí ẹkú àtàárọ̀.
Yes ma, mọ́mí.
Mo kí gbogbo ilé o, mo kí gbogbo ilé o, mo kí àwọn ìyá wa, mo kí ẹ̀yin bàbá wa o, ẹ kú àtàárọ̀. Ẹ aláàjì, ọ̀rọ̀ tèmi, ẹ kúkú mọ̀ fọ́rọ̀ tèmi kì í pọ̀.
Ṣókí ni.
Ṣé ẹ rí ìyá Mohbad gẹ́gẹ́ bí gàrí má ṣe pè tán sí àti ẹnu jẹ́ tó ti yé yín, àìní ayọ̀ ọkàn, ojú kòkòrò tó yé yín, wíwá tó padà wá sínú ayé Mohbad náà, ó fẹ́ wá pé kóun náà wá pèrè òun ṣàlòyìn ó ṣe kò ṣe òun ṣàlòyìn bí ẹ òun ò bá lọ, òun bá ṣe kìíní kò òun lòún bí tó owó ní tó wá wá tó padà wá ṣe nìyẹn, pé kóun lè máa rí nǹkan gbà, kóun lè máa rówó, kóun lè máa rí gbogbo ẹ̀ ní tó padà wá ṣe nínú ayé ẹ̀ nìyẹn. Tó ńgbà tó ti wá jẹ́ yẹn tó débẹ̀ tó rí sí nìyẹn tó yẹ yín tí Wùmí ti pẹ́, wá dẹ̀ tún fún ní ọ̀fà pé à àdúrà ṣì wà ń bẹ̀, gbogbo tí Mohbad lè ṣe àdúrà ṣe kó pa òun sílé, bó ṣe ní kí kinní pa òun sílé, àdúrà pa òun sílé. The same thing náà ni pé mọ́mi kò jọ òun á sọjọ́ fún òun, á ṣe gbọ́, òun á ṣàwò kọjá káwọn ṣe báyìí tó ti yẹ yín. Ẹ bá rí ijọ́ tí mo kọ́kọ́ rí wọn ní court tó fà á lọ́wọ́ sẹ́yìn, ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó dìjà láàrin mi àtọ̀rẹ́ mi kan. Mo ní kò sírúfẹ́ tí mo lè ní sí ọmọbìnrin náà. Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́, ó mọ̀ pé ọmọ mi nìyẹn, ṣùgbọ́n jẹ́ ká tiẹ̀ wo bí ẹjọ́ yìí ṣe ń lọ ná. Wá fà á lọ́wọ́ dání, ẹni tí gbogbo ayé ń sọ pé bóyá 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 òun ló pa ọmọ ẹ̀. Wá fà á lọ́wọ́ dání, ó wá mú dání lọ́wọ́. Irúfẹ́ wo ló lè mú tó bẹ́ẹ̀? Òun máa lọ, ó máa lọ fẹ́ ẹlòmíì. Ìwọ ti lùzọ ọmọ ẹ lè rírú ògo yẹn mọ́ nínú ilé yín. Tó n tó ń ṣe ìyá Mohbad níjọ́ sí tí mo dẹ̀ pé mo sọ, mo ní kí bàbá fún lajú kan tí Àdùfẹ́ Ajírí gan fi ṣe yẹ pé tó di síbí nìyẹn. Mo ní pé kí bàbá kan la ojú kan ni, ojú kan báyìí, kan la ojú kan, kán má di ojú méjèèjì, pé pípadà sí ìyá Mohbad padà wá, pé ókè ó padà wá, má ṣe tiẹ̀, má ṣe tiẹ̀ tí wọn náà máa wá justice ká máa jùjọ ṣe, kí bàbá má fi taratara, because anything, if you can do anything for money ní obìnrin yẹn, àwọn tó bá ti rọra wọn pé ló máa ń ṣe bẹ́ẹ̀. Tá bá wo àwọn ọmọ kéékèèké, àwọn youth míì náà, ẹ rí tó bá ti fún wọn ní owó báyìí, kò bá jẹ́ pé ẹni yẹn kò fẹ́ mọ bó ṣe jẹ́, wọ́n bá lọ nìyẹn nítorí owó. The same thing, irú ẹ̀ ní ọmọbìnrin, wọ́n ti gbé wò, wọ́n ti gbé wò, wọ́n ti rí pólò eléyìí. Wọ́n bá ti lè fún ní owó tó ti fún ní ọ̀fà, ohun tó ṣẹlẹ̀ gangan nìyẹn, ohun tó ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ òun nìyẹn, torí láti ilẹ̀ tó ti mọ̀ yẹn dẹ́nu. Gẹ́gẹ́ bí Jagun ṣe sọ, níṣẹ́ ló yẹ kí Naira Marley náà ó ti jáde. Bóyá ká nígbà yẹn ló ti jáde, ló ti sọ pé kò sí nǹkan tóun mọ̀ ọ́n bẹ́ẹ̀ o. Irú ìgbà yẹn wọ́n ti mú ìyá Mohbad, gbogbo system tí òun wọ́ọ̀kì náà ni wọ́n ti mú ìyá Mohbad pé kí ló rí tó fi sọ pé Naira Marley, kí Naira Marley náà ti fún lọ́rùn. Ó lè ṣeé ṣe pé ó ti kà láti gbà yẹn, ká ti gbàgbé nípa ọ̀rọ̀ yìí. Tó ojú gbogbo ẹ̀ lọ, ó lè ojú kòkòrò òun ló ṣe ìyá Mohbad. Owó tó ti promise ẹ̀ tó ti lè ó tẹ̀lé ṣeé ṣe wọ́n ti ju iye kan sínú àkáǹtì ẹ̀ tó yẹ nígbà yẹn náà gan, ó má tẹ̀ jẹ́ promise lásán. Wọ́n ti gbé owó kan tó ṣe kínní pé àtẹ̀mọ̀ irú àwọn oníṣẹ́ bẹ́ẹ̀ yẹn, nǹkan ṣẹ́ṣẹ́rẹ́ ló máa ń de ìfẹ́ wọn lójú. Wọ́n lè ti fi owó kan pé ṣe bàbá ṣẹ̀ tún rí ní tá à ń sọ̀rọ̀ ẹ̀yẹ má wọ̀rì, ẹ bá ti ṣe tiwa á tún ju bẹ́ẹ̀ lọ.
Á tún ju bẹ́ẹ̀ lọ.
Wọ́n á ti sáré gbówó kan sínú àkáǹtì ẹ̀ tó ti yé yín, èyí ṣe pé ẹni lásán bẹ́ẹ̀ yẹn, wọ́n ti sáré gbówó yẹn sínú àkáǹtì ẹ̀ tó ṣe òun wọn ṣáà máa ṣe tiwa. Tó ti yé yín, kò nífẹ̀ẹ́ ọmọ yẹn láti kò sí abiyamọ tó lè fọmọ́lẹ̀ ní ìfọdún 10 láì bẹ̀yìn wò, láì bẹ̀yìn wò. No, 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 no. So kò nífẹ̀ẹ́, kò nítara ọmọ, kò ń ṣàbíamọ. Tó ohun tó ṣe ó lójú kòkòrò, ó ní ìfẹ́ owó ju ọmọ yẹn lọ. Tó ṣẹlẹ̀ sí ọ̀dẹ́ náà alájì, nǹkan tó wá sí mi ní ọkọ̀ o, mo fẹ́ sọ, tẹ́ bá pe bàbá táwọn náà bá dẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ yìí pé kán ṣe àdúrà kan ní àwọn nìkan tó ti yẹ yín pé tó bá ní wípé nǹkan kan ṣe tí Mohbad ṣe tó dùn wọ́n gan tí wọ́n ti forgive ẹ̀, ẹni tí bàbá forgive, kán gbàgbé ẹ̀, kán pe ẹlẹ́dàá ẹ̀ pé àwọn ti dáríjì ẹ̀, So that kíní yìí kò ní máa falẹ̀ mọ́. Tí bàbá bá ṣe bẹ́ẹ̀, ẹ rí i pé kíní yìí ó máa tún yá, ó máa yá ju báyìí lọ.
Okay.
Ìgbà tá a ṣe prayer ọjọ́ 2 tán, ìgbà tá a ṣe prayer ọjọ́ 2 yẹn tán, kíní yẹn wá, èmi ò ń ṣe wòlíì o, ọ̀sẹ̀ tó o. But nígbà tí sẹ́mu kéèyàn jókòó tó máa meditate, ó wá dàbí pé wọ́n kàn ń sọ kíní yẹn fún mi bẹ́ẹ̀ ní ìwà kàtí. Pẹ̀sìgbà tí mo wá gbọ́ ẹ̀ ní àpéjọ kan náà, ó ti pẹ́ díẹ̀, mo sọ̀rọ̀ lórí program, ó ní ó lè ṣeé ṣe pé Mohbad, bàbá umbrella tí bàbá fi ń bò ó ṣí kúrò, pé bóyá ó ṣe bàbá lẹ́sẹ̀ kan, bàbá wá ní ebi wọn ló ní rẹ̀. Bàbá yẹn wá ní òun jáwọ́ lọ́rọ̀ ẹ̀, òun ló fà á tí oṣù ogun yẹn fi ráyè wọlé sínú ayé ìmọ́lẹ̀. Mo ti sọ sẹ́yìn. Tó ńgbà tí mo tún wá rí inspiration yìí, ó ní màá kàn sọ fún yín kí bàbá ṣe àdúrà yẹn kó kúnlẹ̀, wòlíì làwọn náà, kó ṣàdúrà yẹn kó kúnlẹ̀, pé kó pe orúkọ ẹ̀, ẹ̀wò lágbájá ẹ̀mí tí mo bí ẹ, mo dáríjì ẹ̀, kó wá dáríjì tinú tinú tinú. Oyè yìí, nǹkan kan ń dùn bàbá yẹn gan lọ́kàn, tó ń dùn pé pẹ̀lú tó tún ṣe fún mi, ò tún wòyà táwọn èèyàn fi ń jẹ mí. Tó ó ń sọ kínní yẹn, ó ń ké ẹkún yẹn lọ́tọ̀ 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 lọ́tọ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi, Aláàjì?
Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín clearly.
tí bàbá bá Tí bàbá bá lè dá ṣe kínní yẹn, forgiveness yẹn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó gbọ́ message kí bàbá dáríjì.
Wọ́n tiẹ̀ máa ń gbọ́ ètò lójoojúmọ́ ni.
Kó dáríjì pátápátá, kó dẹ̀ confess ẹ̀, kó confess ẹ̀ pé ọmọ mi, ìlérí Olúwa, bla bla bla, mo dáríjì ẹ̀, mo ṣe báyìí, mo ṣe báyìí, mo ṣe báyìí. Ẹ rí i pé ìdájọ́ yìí, Ọlọ́run tó máa ẹ rí new dimension máa jáde lágbára Ọlọ́run pẹ̀lú nǹkan tí mo sọ yìí. Another dimension tó yẹ pé ẹnu máa yà wá, á tún jáde, á dẹ̀ tún wá yá ju bó ṣe yẹ lọ. Ẹ jẹ́ kí bàbá tún ṣe nǹkan tí mo sọ yìí náà.
Kàn ṣe bẹ́ẹ̀. Ok.
So kọ́ free ọkàn yẹn tó ti yé yín, kọ́ bọ́tù ọ̀pọ̀ nǹkan, kọ́ free ọkàn yẹn, kọ́ ṣe àforíjì yẹn deep down.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé gbogbo àwọn tó ń kọ́dẹ̀ ṣọ́ra fún Abọ́sẹ̀dé tó tán, ọtí mi máa sọ nìyẹn.
Ẹ ṣe mọ́ mi.
Ókè Aláàjì.
Ẹ ṣe mọ́.
Ó dàbọ̀ sà.
Yes ma. Ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ ń díjú gba ìpè ẹyọ kan sí. Ìyá wa Chief, ok, Chief Mrs Harrison Ọbáfẹ́mi láti UK. Tó bá di lọ́la, ó dàbí pé a máa announce iye wọn lọ́la lágbára Ọlọ́run. A kí Pásítọ̀ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà káàbọ̀ láti Amẹ́ríkà. Ẹ jẹ́ kí n sáré gba ìpè ẹyọ kan sí kó tó di pàmò lọ́lé. Ẹyọ kan péré tá a máa gbé sí kó tó di pé a máa lọlé. Hello, the last caller.
Hello.
The last caller, ambassador ni the last caller.
Àwọn èèyàn.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa ni Aláàjì.
Ẹ ṣeun tó.
Ẹ kí tètè ṣe pápápá ṣe rí ẹ lórí iléeṣẹ́ yìí, ìmọ̀ta gbogbo ète wọn, àbá wọn, ìmọ̀ wọn kò ní jọ.
Àmín.
Wọ́n ní ẹnu ẹnu ní ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ fi ń pè kúrò ojú ọ̀nà.
Àmín.
Ẹnu ẹnu ẹ̀ náà máa fi ṣe.
Àmín.
Ọlọ́run ọlọ́jọ́ èní á gbé olùrànlọ́wọ́ dìde.
Àmín o.
Olùrànlọ́wọ́ tí àwa gan ò lérò, lẹ́yìn gan ò lérò pé a lágbájá báyìí àṣọhun ló lè ṣe.
Àmín.
Ọlọ́run á gbé dìde.
Àmín, àmín, àmín.
Kò ní pẹ́, kò sì ní jìnnà. Kò ní pẹ́, kò ní jìnnà tọ́lọ́run á fi gbé olùrànlọ́wọ́ lè dìde jáde wá.
Àmín o. Àmín, àmín sà.
Ó ti máa jẹ́ nìyẹn.
Ẹ ṣeun.
Lórí ẹ wo ètò méjèèjì mo fẹ́ papọ̀.
Ó yá, ẹ̀kọ́ báyìí nì.
Ṣé rí ètò alákọ̀ọ́kọ́ yẹn, ètò alákọ̀ọ́kọ́ yẹn, ẹ rí i pé nígbà tí ẹnjìníà fẹ́ parí ọ̀rọ̀ wọn ní ètò alákọ̀ọ́kọ́ yẹn, tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìyá àmọ́lẹ̀. Ṣé rí ìyá yẹn kò lè sòdodo, kò lè sọ̀rọ̀. Ṣe rí pé tó bá lọ sígbó tó bá ní pé kó já, ṣe rí Kàrímọ́, Kàrímọ́, àbúrò ìyá àmọ́lẹ̀ àti ìyá àmọ́lẹ̀, ṣe rí gbogbo yẹn, wọn ò lè sòdodo.
Àwọn kọ́ ló máa, wọn ò lè bọ́ síta pé ìkẹ́ báyìí ló ṣe ọmọ yẹn, ìkẹ́ báyìí ni ohun tó ṣẹlẹ̀ sọmọ yẹn. Kò sẹ́, wọn ò lè sọ inú gbogbo yẹn. Tẹ́rí ẹmọ ohun tó lè fún wa ní ẹni tó iṣẹ́ yẹn bí wọ́n ti ṣe, ẹmọ tó lè fún wa ní àwòrán gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn. Tẹ́rí kámẹ́rà tó wà nílé rẹ̀ yẹn, òun ló máa fún wa ní àwọn tó ṣiṣẹ́ yẹn. Ṣẹ́ta bá ní pé ẹ Kàrímọ́ ló máa fún wa ní judgement, ló máa sọ. Ṣẹ́rí ohun tí Kàrímọ́ máa sọ ló ti sọ lọ yẹn, kò lè sọ nǹkan mímọ́, kò lè sọ nǹkan mímọ́. Ìyá àmọ́lẹ̀ gan kò lè sọ anything ipe à mo mọ kú tó pọ̀ mọ́ mi. Ẹ lórí èyí tẹ play yìí, message tẹ play ní second program yìí nísìn, ẹ rí tẹ bá farabalẹ̀, tẹ bá wo fídíò yẹn dáadáa, ipe ńgbà tó ń sọ̀rọ̀ gan, wọ́n tún sọ̀rọ̀ sí létí ni. Tẹ bá wo program, tẹ bá farabalẹ̀ wo movie yẹn, wípé wọ́n tún sọ̀rọ̀ sí létí, wọ́n fi sọ̀rọ̀ jáde. Nítorí èmi ti wo, mo ti wo kinní yẹn, mo ti wò ó, wọ́n ń sọ̀rọ̀ sí létí ló fi sọ̀rọ̀ jáde. So ìyá yẹn ò lè sọ pé nǹkan báyìí ló pọ̀ mọ́ òun. Ohun tó lè sọ sẹ́rí CCTV camera nulẹ̀ ìmọ́lẹ̀ yẹn, òun ló máa sọ ohun tó gbó, ohun tí ó sẹ́rí gbogbo ohun tó lè sọ rẹ nígbà tí wọ́n bá fún wọn ní, tí wọ́n bá lè fún wa ní fídíò yẹn, ìjọba máa fi fídíò yẹn, wọ́n wà gbogbo pé kí wọ́n jókòó, kí wọ́n wò ó. Ìjọ yẹn ni ìyá yẹn ni máa ìjọ yẹn ni sẹ́rí ohun tó ń ṣe wọ́n nísìnyí ni pé wọ́n mọ̀ pé lórí ohun tí Yomi Fabiyi fẹ́ ṣe, wípé wọ́n fẹ́ lọ wo, wọ́n fẹ́ lọ sí sáfà complex yẹn, wọ́n fẹ́ lọ wo ohun tó wà ń bẹ̀. Wàhálà kan ti dé bá wọn láàrin yẹn. Wọ́n ti ń sáré pé bí kíní ò ṣe ní ṣeé ṣe, because wọ́n mọ̀ pé àṣírí yẹn máa wà ní. Ṣètúwárí another thing, Alhaji, lórí CCTV camera tó wà nílé ìmọ́lẹ̀, ẹ má jẹ ẹ má ẹ ṣe rí, ẹ rí pé mò ń tẹnu mọ́ CCTV camera, CCTV camera yẹn. Ṣe rí àwọn kámẹ́rà kan wà, Alhaji, tí wọ́n ṣe jáde, mi ìmọ̀ bóyá rú ẹ̀ ló wà nílé ìmọ́lẹ̀ o. Àwọn kámẹ́rà kan wà tó yẹ pé wọ́n ní memory card. Ṣé àwọn pẹ́rù títí irú tílé rẹ̀ nísìn, cordless CCTV camera ló wà nílé tó jẹ́ pé ó níbi tó install ẹ̀ sí tó yẹ wọ́n lè máa wò ó. Ó lè jẹ́ pé ló àwọn kámẹ́rà tó wà nílé rẹ̀ tó ní pé kò síṣẹ́ yẹn, ó lè ní memory card, memory card lè wà nínú rẹ̀. Nítorí mo wo kíní show Tẹni Ológo, ọmọ ológo, ṣe irú kámẹ́rà, mo ti rí irú kámẹ́rà, mo ti bá irú kámẹ́rà pàdé ní ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ tá a ń lò lọ yìí, mo ti rí irú kámẹ́rà yẹn tó yẹ pé ó ẹ máa wo báyà bí bulb ló máa lẹ́ máa wò nínú ilé, but ó ní memory card tó ń ṣe record, tó ń record bí àwọn ètò wọlé tó ń jáde. Sẹ́rí ìyá yẹn tí ó sọ̀rọ̀, ìyá yẹn kì í jẹ́ pé kò mọ ohun tó ṣẹlẹ̀. Wọ́n ti sọ fún, wọ́n ti sọ fún, ó mọ̀, but kò lè sọ jáde because wọ́n ti fi owó entice ẹ̀, wọ́n yẹn ti flash owó sínú, wọ́n ti rí owó, kò lè sọ̀rọ̀ jáde pé àmọ́ mọ́kú tó pọ̀ wọn mi. Sẹ́rí ráwọ̀ ràwọ̀ ráwọ̀ ràwọ̀ tí ìyá yẹn máa wí nìyẹn, tí àṣírí máa tí wọ́n máa fi wọ kóòtù, tí wọ́n gbọ́ máa wọ kóòtù ni wọ́n tó máa mọ̀ pé àwọn ìyá yẹn gẹ ó sì máa ó máa ṣẹ̀wọ̀n. Èpè kọ́ mi ì ṣépè fún, ó máa ṣẹ̀wọ̀n because ó rí ohun tí mo òdodo. Nígbà wọn bá fi òdodo yẹn hàn pé orí nǹkan báyìí tẹ́lẹ̀ ò sọ, ìgbà ló tún máa mọ̀ pé ó máa wọ ẹ̀wọ̀n. Ṣé rí gbogbo tí wọ́n ń ṣe yẹn, wọ́n kàn ń waste time wa ni. But lágbára ògo Ọlọ́run, àkókò tiwọn ni wọ́n fi ṣòfò, àkókò tiwa kọ́. Àwọn iṣẹ́ ìdílé yẹn, ìdílé ìyá àmọ́lẹ̀, àwọn tó wà ní ìdílé yẹn àti àbúrò ẹ̀, tàbúrò ẹ̀ tẹ́lẹ̀ tó sọ pé òun máa sọ̀rọ̀ do ipe lẹ́yìn ìgbà tó máa parí corona, òun máa sọ̀rọ̀ jáde. Ẹ̀wọ̀n tó sọ on the 30 ni túnbọ̀ nísì. Ẹ máa nígbà tó máa di next week nísì, ẹ máa rí gbogbo another sórí mi tó máa gbé jáde fún wa tí wọn ò ní jẹ́ ká lè tẹ̀lé ohun tá à ń tẹ̀lé mọ́. So ohun tẹ́mi kẹfẹ́ sọ ni pé sẹ́rí ìyá yẹn kò lè sòrodo o. Ẹ má jà ká, ẹ má fọkàn sí pé ó máa bọ́ síta. Èmi ò sì ẹ jọ, ẹ bá a sọ fún bàbá àmọ́lẹ̀ kó má gbà á láyè, kó má gbà á láyè pé kó súnmọ́ wọn. Ẹ jọ, ẹ bá a sọ fún wọn kó má gbà á láyè. Wọ́n ti fẹ́ra wọn sẹ́rí tí wọ́n bá sọ pé ọkọ àtìyàwó náà, ọkọ àtìyàwó tó ti fira wọn lẹ̀ ni wọ́n ti divorce, divorce ti wà láàrin wọn. So kì í jẹ́ pé kí wọ́n kẹ́ sọ pé ọkọ àtìyàwó ni wọ́n, ọkọ àtìyàwó ni wọ́n. Ọkọ ọ̀rọ̀ ọkọ àtìyàwó kọ́ leléyìí, ọ̀rọ̀ ó ti fọmọ́lẹ̀, ó ti lọ, ó ti fọmọ́lẹ̀, ó ti lọ. Sẹ́mo ní bíbá yìí, tí ẹ bá fẹ́ra ọkọ àtìyàwó fún odidi ọdún 5, tí ẹ bá ti sí mọ́, kò sírú ẹ ṣe ọkọ àtìyàwó mọ́. Tọdún 5 bá ti lè kọjá ní South Africa bíbá, tọdún 5 lè kọjá, ẹ ṣe tọkọ àtìyàwó mọ́, ẹ lè ẹ ṣe tọkọ àtìyàwó, ìyẹn ti lọ, ó ti lọ nìyẹn. So pé a máa ń sọ pé bóyá ọkọ àtìyàwó náà, no, ọmọ ló pa wọ́n pọ̀, ọmọ tó sì pa wọ́n pọ̀ nísìnyí náà ló ti kú yìí. So kí ni ohun tó sọ? Ìyá òdodo tá a sì fẹ́ kó sọ jáde, kò sọ jáde. Ẹ jẹ́ kí ara filẹ̀ tó bàbá mọ́lẹ̀ jọ kóra kí bàbá mọ́lẹ̀ wà níbi wọ́n ti ra wà, kí wọ́n ra dúró bí wọ́n ti ra dúró yẹn. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. Gẹ́gẹ́ bí màmá tó sọ̀rọ̀ tán sì sọ̀rọ̀ tán nísìnyí pé kí bàbá mọ́lẹ̀ kí wọ́n jọ, kí wọ́n yọnu sí ìmọ́lẹ̀, kó má wò pé bóyá nǹkan tó ti kí wọ́n gba gbogbo tó ti ṣẹlẹ̀. So ká kí wọ́n lè fa Gẹ́gẹ́ bí màmá yìí ti sọ, ohun tí wọ́n sọ yẹn òdodo ni. Kí bàbá mọ́lẹ̀ náà kí wọ́n jọ kí wọ́n gbàgbé ẹ̀. Ṣe ti gbọ́? Ẹ bá fún wọn ní message ẹ tó má sì ń gbọ́ wa. Ẹ ṣe so ó dàrọ sà.
Ẹ ṣeun, ambassador.
Ẹ lórí ti iléeṣẹ́ àwọn náà máa gbàdúrà ní dákẹ́.
Ìpàdé dọ̀la. Ọlọ́run.
Àní dákẹ́.
Ẹ ṣeun.
Gbogbo àwọn tó fẹ́ gbọ̀nà ẹ̀bùrú, Ọlọ́run á tètè mú gbogbo wọn kúrò lójú ọ̀nà.
Àmín, àmín.
So iléeṣẹ́ yà lè tẹ̀síwájú síwájú sí.
Àmín.
Ọlọ́run á gbàkóso.
Àmín.
Ọlọ́run á gbàkóso. Aláàjì, ẹ fọkàn balẹ̀, Ọlọ́run á gbàkóso.
Ẹ ṣeun gan ni, ambassador. Àmín o.
Ọlọ́run á gbàkóso.
Yes sir, ẹ ṣeun. Tó ẹ jẹ́ ká máa lọ báyìí so that a máa lè láǹfààní àti padà wá tí ó bá di lọ́la. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa. A jẹ́ pé encouragement yín náà àti gbogbo àwọn kí la lè pè advice àti gbogbo àdúrótì ó fi hàn wá wípé dídùn lọ́sàásù. A tún máa pàdé tó bá di lọ́la, ṣùgbọ́n kẹ́ má gbàgbé pé orin ṣì ń tẹ̀síwájú o. A máa gbọ́ orin títí tílẹ̀ fi máa mọ́ ni, ṣùgbọ́n fún ti abala ètò wa míì, a pàdé tó bá di lọ́la, aago 1 ọ̀sán Ghana time. Ṣé bọ́lá ní Sátidé, 1 p.m. Ghana time. Ẹ ṣé gan ni tí tòótọ́ Quadri Hamzat. Ẹ ṣeun, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.